Ọba Adémọ́lá Àkànní Gbádégẹṣin, mo wólẹ̀ forí adé o.
Orí adé ń kí ẹ.
Ẹ kú rìn.
Ṣé
ẹ ra.
Ìyá funfun. Igbá ọwọ́ rẹ̀ yìí máa rẹwà pọ̀.
Ẹ̀yin náà lẹ ní.
Èmi ni mo ní.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pé èmi ni mo ní igbá ọwọ́ rẹ̀ yìí?
Bẹ́ẹ̀.
Ìyá lálẹ́ mà ṣe. Ìyẹn ni wípé ó dáa kí èèyàn níwà tó dáa. Ẹni tó bá jẹ́ bẹ́ẹ̀ bá ń gbé.
Ọba Adémọ́lá, iṣu ọwọ́ rẹ̀ yóò pé mẹ́ta. Láì ṣe kó pé mẹ́ta, igbá yóò lè tẹ̀ ọ́ lọ́wọ́.
Ṣé wípé tí kò bá pé mẹ́ta ni ò lè gbà?
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ẹ ó dáa náà, báwo mo ṣe wá fẹ́ rí iṣu kẹta?
Ọba Adémọ́lá, ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá láyé: ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà àṣálẹ́. Kálẹ́ ó san wájú òwúrọ̀ lọ, òun là ń tọrọ. Ọba Adémọ́lá, láì ṣe pé iṣu ìpé mẹ́ta, igbá funfun tó ń wò yìí kò lè tẹ̀ ọ́ lọ́wọ́ o.
Ayé yìí, ayé yìí lọ, ayé yìí lọ o, obìnrin láyé. Ayé yìí, ayé yìí lọ, ayé yìí lọ o, obìnrin láyé. Selie mae salama ele yoyi, ayé yìí, ayé yìí, ayé yìí, obìnrin láyé, obìnrin láyé, ayé yìí, ayé yìí, ayé yìí, selema eya, selema ayé yìí, ayé yìí lọ, ayé yìí lọ, obìnrin láyé, ayé yìí, ayé yìí lọ, ayé yìí lọ, obìnrin láyé. Selie mae salama ele yoyi, ayé yìí, ayé yìí, ayé yìí, obìnrin láyé, obìnrin láyé, ayé yìí, ayé yìí, ayé yìí, selema eya, selema ayé yìí, ayé yìí lọ, ayé yìí lọ, obìnrin láyé, ayé yìí, ayé.
Baby, time ti lọ. It's past 5 already. Take care of your All right, darling. Take care. Bye.
Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ.
Kúlùkù yóò gba èrè ohun tó ṣe. Alẹ́ alẹ́ ọjọ́ kan ní alẹ́ alẹ́ ọjọ́ kan. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ. Múra síṣẹ́, ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe
That's my girl. You ready for school? Good girl. Okay, yeah, sit down.
Ṣáà tí máa ṣe lọ. Alẹ́ ọjọ́ kan fẹ̀rẹ̀ dé fẹ́mi àti ẹ̀ tọ́lúkúlùkù yóò bá èrè ohun tó ṣe. Alẹ́ alẹ́ ọjọ́ kan
Come to the dining, eat while I go have my bath.
Alẹ́ ọjọ́ kan. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ.
Kábíyèsí.
Àwọn pè gbà.
Kábíyèsí o. Kábíyèsí o.
Gbà.
Kábíyèsí o.
Ṣé ò bínú pé mo dá dúró?
Ah.
Mò ń ṣe àwọn nǹkan kan ní inú yàrá. Àwọn pè gbà.
Kábíyèsí.
Lórí ọ̀rọ̀ tí a ti jọ sọ ti tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló ní ó ṣẹlẹ̀ gan?
Kábíyèsí. Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún ní kí yín kí n ṣe yín pẹ̀lẹ́ tán mo gbogbo bí idán. Wọ́n ní ẹ kú tòlú, ẹ sì kú ìṣèlú, ìlú ò ní bàjẹ́ mọ́yìn náà lórí.
Àṣẹ.
Àtẹ́lẹwọ́ wọn bá la àwọn ọmọ onílà tó kọ́ nílà tó kọ̀gbìn kan ló ka àwọn èyí ó ka nǹkan ló kọ̀gbìn. Adíá fún kìnìún tí sọ ẹranko nù gbẹ́. Adíá fún alára, òun náà ló díá fún ajérò tó ní ire gbogbo kó máa bọ̀ nílé ọ̀dọ̀ yín.
Ṣeun, àṣẹ.
Àní ẹ̀jẹ̀ ní lẹ́ní, àlẹ́jẹ̀ yín tí ń bẹ́ ń ta ó wọlé padà wá kẹ́yìn ba lè forí lóṣù ká sùn.
Àwòpẹ̀gbà.
Kábíyèsí.
Lórí ọ̀rọ̀ àsọ tiwa ni mo ṣe ní kó wá rí mi.
Gbogbo àlátẹ lákábíyèsí lówelówe náà pa fún yín. Bẹ́ẹ̀ ni, ẹ sì nílò láti gbìyànjú kẹ́ gbégbèsè lé lórí ní kíákíá.
Àwòpẹ̀gbà, kí ni làbárè? Ọ̀rọ̀ yóò yé mi tó.
Kábíyèsí, ọ̀rọ̀ náà ò tó yé yín nísìn. Ẹ̀jẹ̀ yín kan bẹ́ẹ̀ ta tẹ́ ẹ tanù tó sì yẹ fàmọ́ra pẹ́kípẹ́kí kí nǹkan yín ó padà lè padà bọ̀ sípò.
Ẹ̀jẹ̀ mi tó wà ń ta.
Bẹ́ẹ̀.
Tí mi ò bìkítà fún.
Ẹ bìkítà pa rẹ̀. Lọ́gán tó bá wọlé, ire gbogbo wọlé, àlàáfíà ìkú tí í ṣe baálé ọrọ̀ tẹ̀lé.
Mo ń ro mi ò ríro.
Ah.
Ta ló wá lè jẹ́ gan-an?
Lóòótọ́ ó nítumọ̀, ṣùgbọ́n èmi ò rí nǹkan kan bàbàrà ń bẹ̀.
Ìwọ náà mọ̀ pé igi gogoro bá gún ni lójú, òkèèrè báyìí àti wò. Àwọn nǹkan bí ìjayà bí ìjayà yẹn ṣá, òun ló ń ṣe mí.
Ẹ lẹ́yà wa.
Ah, awo.
Sálàáfíà lẹ wà.
Tálàáfíà ni. Ẹ ti ṣe tán pẹ̀lú kábíyèsí. Ẹ ǹlẹ́, ẹ rọra. Ẹ wò, mo fẹ́ rí yín.
Ṣé ò sí?
Ẹ kó má bàa sí ni mo bẹ ṣe máa ń sọ. Ẹ mo rí pé ẹ wà pẹ̀lú kábíyèsí lẹ́ẹ̀kan, mo wá ní mo máa rí yín torí ẹ̀ mo ṣe dúró síta.
Ẹ kú kàlẹ̀.
Ẹ ṣe rí ní ẹnujọ́ mẹ́ta yìí, ó ní àwọn àlá kan tí mò ń lá tó dẹ̀ ń jẹ́ bí ìbẹ̀rù.
Ìyá wa, ọ̀rọ̀ òkùnkùn mà ṣe sọ́n fìtílà.
Ṣọ̀rẹ́ mi, Ẹ má worry. Ṣé bí nǹkan tí mò ń bá yín sọ yìí, àjọmọ̀ wa ni. Àjọ ń sọ gan-an kẹ́ tó jáde ni. So bí mo ṣe ń sọ lọ, ṣé mo tí ń bá sùn tí ń bá jí báyìí, àgùn kan máa bò mí, àyà mi máa já. Máa wò pé irú àlá wo ni? And you know, ẹ̀yin tẹ́ mọ̀ ń pa àwọn all these sort of things. Mo á wò pé kí n wá bá yín, kí n wá sọ fún yín.
Ah, kẹ́sì máa wá wo o, ohun tẹ́ ẹ sọ tán sìn ní ìsìn ni mo bá kábíyèsí ṣètò ọ̀sẹ̀ pàwórí rẹ̀.
Nǹkan tí mo bá yín sọ yìí?
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bọ ẹ tí gbọ́ kúlẹ̀kúlẹ̀ tí mi sọ.
Arínúlòdì olùmọ̀ràn ọkàn wọ́n ti jẹ́ òye wa. A ti rí gbogbo rẹ̀, ìmọ́lẹ̀ sì ti tàn sí. Oore ńlá kan bọ̀ sọ́dọ̀ yín láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, tí oore ọ̀hún bá sì dé, kò ní bá yín nù sàárè.
Àmín o.
Ẹ lọ fọkàn ara yín balẹ̀, kò sí lábú o. Ṣùgbọ́n ayé ò sì ní lù fún yín jó. Àwọn ìyá alájẹ ayé ń bẹ lẹ́yìn yín, kódà àwọn tí òkè ìpẹ́ náà wà lẹ́yìn yín. Ẹ fọkàn balẹ̀, ọ̀rọ̀ yín ti dayọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ifá náà lọ́pẹ́.
Kẹ́ bá mi káwọn ará ilé o.
Wọ́n gbọ́,
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ kú ẹ̀tọ́ Kí ni mo sọ fún yín?
Ọ̀rẹ́ mi àbó gbọ́. Ah, olùṣe ọkàn mi ṣe ìbalẹ̀ ń sìn.
Kò sí nǹkan bàbàrà ń bẹ́ẹ̀.
Ó mú nǹkan tí mo gbélẹ̀ fún ẹ ni.
Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ.
Ìyàwó ẹ̀ wá.
Ó máa ń pẹ́ dé, kò tí ì dé.
Kò dé títí títí. Kí láago?
Aago 11 ló kọjá.
Ọ̀dà. Ọ̀dà. Ẹbí sọ̀rọ̀ owó ọmọ bá mo gbàgbé sùn.
Alẹ́ ọjọ́ kan fẹ̀rẹ̀ dé fẹ́mi àtìyẹ, tọ́lúkúlùkù yóò gba èrè ohun tó ṣe. Alẹ́, alẹ́ ọjọ́ kan ní alẹ́.
Ẹ wo, mo máa pàdé lé ní o, torí mo máa pẹ́ díẹ̀ school. Tí bá dẹ̀ ti ṣetán, mo máa ya school àwọn ṣèyí fún mi. Wọ́n máa ní PTA meeting. PTA meeting wọ́n dẹ̀ máa ń pẹ́, wọ́n máa ń ro ẹjọ́. So nǹkan tí mo ní mo fẹ́ ṣe tẹ́lẹ̀ yẹn, mo lè má lè ṣe lénìí, bóyá ó máa dọ̀la nìyẹn.
Ẹ̀yin yẹn better.
Tèmi, káàárọ̀ o.
Okay, ìyẹn náà wà okay. School àwọn ṣe yìí fún mi yẹn tiẹ̀ wà important. Èyí tó fẹ́ ṣe lọ́la yẹn, èyí tó fẹ́ ṣe lẹ́nu tẹ́lẹ̀ tó fẹ́ fi sọ́la yẹn better.
Ẹ káàárọ̀ o.
Ah, ẹ káàárọ̀ mọ́mí. Ìgbà tí màá fi wọlé dé lánàá yẹn, wọ́n lẹ ti sùn. Èyà, ẹ ra mà.
Mo dúró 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 pé kí tiẹ̀ lè rojú ẹ. Nígbà tí ó dé ni mo lọ sùn.
Èyà, ẹ káàbọ̀ àná mà. Yes ma.
Ọlọ́run wá ṣe o. Mo bẹ́yìn méjèèjì.
Ah.
Ọ̀rọ̀ kan wà o.
Ah,
tí mo fẹ́ bá yín sọ.
Oh, mummy, time ti lọ, èmi ò ní lè dúró. Kàn mi máa take care yín kó tó lọ, kó tó mú ṣe ìfún mi lọ sí school.
Ìdájí báyìí lẹ máa ń lọ bí iṣẹ́ ni.
Oh, màmá, ẹ wo bí àwọn ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ nìyẹn. Ṣé ẹ ń lọ lénìí ni?
Mo lọ lénìí.
Ah, ẹ̀yin á jẹ́ pé màá wá rí yín lénìí torí time.
Ilé ibo?
Sweetheart, I see you. See you.
Ó ti pẹ́ ni.
Ìrúró náà tó máa lò.
Ó ti pẹ́ ni, ó ti pẹ́ ni. Èmi rò pé bóyá ẹbí mi sọ, èmi àmọ́ bí mi ṣe máa jíṣẹ́ fún. Màámi, ẹ fẹ́ Padà lọ sùn.
Àbí?
Jẹ́ máa ń ṣe tí ìkẹ́mi tó máa lọ. Màámi. Ẹ mú tíì.
Ìgbà tí mo rò lọ tí mo rò bọ̀, ìyẹn lórí ọ̀rọ̀ Awópégbà, ọ̀dọ̀ àbúrò mi Adélájà lọ́kàn mi lọ.
Ṣe rí kábíyèsí, ẹ yánu jù mí lọ ni o. Ṣe rí àbúrò yín Adélájà yẹn gangan, ibẹ̀ gangan ni ọkàn mi náà lọ. Ṣẹ́yìn náà wàá rí kábíyèsí. Nígbà tí àbúrò yín Adélájà tó ṣẹ̀yìn níjọ́sí, tí mo bẹ̀ yín títí títí, tí mo tù yín, tí mo rọ̀ yín, tẹ́ kọ̀ jálẹ̀, tẹ́ ẹ gbọ́. Mo bẹ̀ yín ní kọ̀kọ̀, bẹ́ẹ̀ ni mo tún bẹ̀ yín ní gbangba lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan kábíyèsí. Ṣẹ́yìn náà wàá rí báyìí.
Ajé tún mọ bí ọ̀rẹ́ mi. Nǹkan tó máa ṣe tó máa ṣẹlẹ̀ ó máa ju bó ṣe ń wò lọ. Ń máa kàn fọ̀rọ̀ síkùn bí àgbà mà ní. Sórí ọ̀rọ̀ tí ò yẹ, èmi yìí gan-an ni mo máa káṣọ lójú eégún.
Kábíyèsí, ẹ̀rí tí ìbàlẹ̀ parọ́ tán yẹn, ipò ọlá dára.
Ah, bẹ́ẹ̀ ni.
Mo ṣe wá nígbàgbọ́ ń sìn pé ọba bá lórí ohun gbogbo.
Ó tọ̀rọ̀ ni.
Kábíyèsí, inú kan tí mo rí lénìí. Ah! Ẹ̀rù bà mí.
Ọmọ kékeré ló ń ṣe ẹ́. Ẹ ṣé wá rí i, nígbà tí mo ti mọ ẹ̀tọ́ wọn yẹn, nǹkan tí mo ṣe ràn wọ́ lọ bá wọn ni. Wọ́n sì sọ pé tọmọ kékeré ò bá mọ ẹgbà, àgbàlagbà náà dẹ̀ mọ mú wá.
In fact, ẹ right yẹn.
Kí ló fi ń ṣeré bí ọmọ ejò yìí? Ṣé ìwọ ò mọ̀ pé ọba bá lórí ohun gbogbo ni? Lóòótọ́ tolúwa nílẹ̀, àmọ́ àwa ọba ni Ọlọ́run fi sí ipò láti máa ṣe aṣojú wọn.
Kábíyèsí, ẹ kúrọ̀ nǹkan tójú mi rí lè ṣe aló yà mí lẹ́nu.
Má dára ẹ̀ láàmú, ṣáàjẹ́ ń bẹ́ ẹ wá nǹkan kan fún weekend. Ẹkùn gbàdání fún mi. Mò ń bọ̀. At least mo mọ̀ pé weekend láwa yìí. Fàájì bẹ̀rẹ̀ kọ́ yẹn.
Fàájì ńlá.
Kábíyèsí o.
Ẹ Adégòkè o.
Kábíyèsí o.
Orí kò jayé orí ẹ̀.
Kábíyèsí.
Ẹ lọ fi
Ẹgbà drink sir. Ẹgbà. Ẹgbà. Kábíyèsí o.
Èmi ọba Adémọ́lá Àkànní Gbádégẹṣin.
Kábíyèsí, kí ló ṣẹlẹ̀ sir?
Ẹni tó ṣe fún ẹ má gbìyànjú kẹ́ ẹ.
Kò yé mi sir.
Iná tó padà fún ẹyẹ gúnugún, ẹyẹ míì náà fi sun jẹ. Kàkàkà mẹ́ni ọ̀lára máa mú. Wánà wọn ò kẹ́mi sórí oyè yìí. Oyè lé bàbá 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 tó bí mi lọ́mọ. Àyà máa kú ẹ o. Èmi ìta.
Kábíyèsí aláṣẹ igbákejì òrìṣà, ẹ bá jèbùrẹ́, ẹ jèbùrẹ́ kábíyèsí, ẹ jèbùrẹ́.
Sọ fún ọmọ yìí kó bọ́ sí ìta nísìnyí. Ìta!
Kábíyèsí, ẹ jèbùrẹ́ kábíyèsí, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí ẹ bá sọ àṣẹ ni àṣẹ ti kún ni. Ẹ jèbùrẹ́ kábíyèsí, ẹ wo tó kun ọ̀rẹ́ tẹ̀lẹ̀ tó wo tí ìbí.
Nǹkan tó bá mú mi yíjú padà àrá sán. Ìta!
Ẹ́
Ṣé wọn náà rí báyìí?
kábíyèsí, nǹkan tó tó báyìí ní ẹbùn mọ́ra.
Ooo.
Lẹ́ni tó jẹ́ pé ó yẹ kẹ́ ti rojú ẹ̀ kiri fáráyé kí gbogbo èèyàn ti mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ah, ọ̀rẹ́ mi Ajétúmọ̀bí, ọ̀rọ̀ ò ṣe sọ bẹ́ẹ̀ yẹn. Ojú tí ọ̀rẹ́ mi tí mo wà ń bẹ̀, gbogbo wa lójú tì í nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀ láburú, ọ̀nà dà tí ọ̀rọ̀ yẹn ò ní tàbà mí.
Kábíyèsí, ẹ dẹ̀ tún wá rí yẹn sọ. Ẹ jẹ́ ẹni tí ẹ ní àròjinlẹ̀ ni o. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ṣé a máa kó ọ̀rọ̀ Ifá ṣá máa kó dànù ni?
Ẹ ọ̀rọ̀ náà ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i.
Kábíyèsí, ọ̀rọ̀ tí Ifá sọ yẹn gangan, òun ni kí ẹ jẹ́ ká tẹ̀lé o. Kẹ́ gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá o. Ọ̀rọ̀ Ifá kò ṣe kó dànù.
Ó dáa.
Èyí ọ̀rẹ́ mi, ṣé ló jọ bíi pé o ṣe ló mú mi ṣeré ṣá nígbà tí mo pè é tó sọ pé òṣìṣẹ́ ń kúrò lọ́fíìsì wà lọ́nà lé lẹ́ni public holiday, ó tún lọ síbi iṣẹ́. Ẹ jẹ́ rọra ṣiṣẹ́. Every time tí máa pè é báyìí, I'm at work, I'm at work, I'm at work. Even weekend sometimes wà ló níṣẹ́. Ah.
Mi ò mú ẹ ṣeré. Bí ṣe ń wọlé kò pẹ́ ní wọn náà dé yìí. Yes.
Ee, ọ̀rẹ́ mi, ó rọra máa ṣiṣẹ́. Kó má tẹ̀ sọ pé create time for wẹ̀lí ni kó má tẹ̀ lọ síbi iṣẹ́, kó sinmi.
Ee, Bíntù máa pa mí. Ṣorí, number one nà, mo níṣẹ́ tó pọ̀ lórí table mi. Then two, ṣorí ó better kéèyàn fi irun dúdú báyìí fi ṣiṣẹ́ ju kó wá máa fi irun funfun fi máa gbádùn.
Yeah, it's alright. So mélòó ló wá fẹ́ múnú àwọn shirt báyìí?
Àwọn love lélẹ̀ máa fi tọ́lá kan mi.
Okay.
Oh, nice.
Ilé nǹkan.
Wow. I like this too.
Eléyìí wọ́n fẹ́ jáde for dinner àbí?
Èmi ò rálé yìí tó pé yẹn ṣá o.
A ò lè ṣe bẹ́ẹ̀ wo sórí kò sí èrè kankan nu eléyìí. Gbogbo ta àwọn customer mi tó wà ń tàgbọ́n 7,500 mú ta. Ṣé dáadáa ní ẹ káàbọ̀.
Hey, hi Jerry.
Baby.
Sure.
Mo ń try.
Wọ́n máa péjọ mẹ́ta kẹ́.
Ah, àwọn náà ni. Nígbà tí wọ́n gbélé ta la fẹ́ wá wá síbí. Nígbà tí ọ̀rẹ́ mi ò sí nílé.
Ṣọ́rọ̀ ni.
Ah ah, ojoojúmọ́ tí máa pè kí ló ń sọ? Mo wà níbi iṣẹ́, mo wà níbi iṣẹ́.
Mo iṣẹ́ nu jẹ́ ní time má bínú.
Èní gan-an mo ti gbà tí mo pè gan-an ó ṣẹ̀ṣẹ̀ ń kó mi iṣẹ́ náà ni.
My love.
Yes, dear.
Àwọn shirt tí mo get fine. Ṣé o like ẹ?
Mo like ẹ, but mo kàn prefer àwọn plain shirts ni.
Ah, ó dẹ̀ wà fine o. In fact, tẹ bá mú eléyìí, ó máa suit colour yín gan. Bẹ́ẹ̀ni.
Kàn mí. O máa ń like kó máa embarrass mi gan. Ṣábọ̀ ìwé tó ka yẹn, òun ló yẹ kó máa ṣe èyí tó ń ṣe. Ṣáṣọ eléyìí ò fine tó. Mo fọlọ́run ṣọ ẹ̀. Ṣáàbà mu.
Wo ìwọ ló mọ̀. Bíntù, màá tún máa rí ẹ. Mo láwọn assignment tí mo fẹ́ ṣe nílé. Nílé so èmi á tún máa.
Okay.
Méjèèjì ni màá get fún ẹ. Yeah.
Kẹ́mi, can see you.
Yes, dear. Má bínú rẹ̀, mò ń bọ̀. Kí n sáré yọjú sí kan.
Ah, okay, ma.
Wọ́n lè ti máa pọ̀ jù. Darling, kí ló pè mí fún?
Ó ní kí n rán ẹ létí pé ṣé o gbàgbé 5,000 tí bí ẹ tí mo máa fi lọ sọ́dọ̀ mummy bí mo ṣe sọ fún ẹ. Mo dẹ̀ ti rí ẹ tó tún ti ń raṣọ tó ń mo rò pé kí yẹn má lọ tún dì tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́, mo ṣe ní kí n pè ẹ́ kí n sọ fún ẹ lẹ́yìn.
Kàn mí. Ah, ó yẹ kó mọ̀ pé mi máa ṣe the right thing at the right time ni. Mo ti plan yẹn náà. Ní nǹkan tó pè mí fún nìyẹn.
Ẹ mo ṣàlàyé fún ẹ náà ni.
Mo ti arrange yẹn jọ. Ẹ lọ bá Bíntù níbẹ̀. Bíntù, ṣé ò bínú? Kàn mí fẹ́ fẹjọ́ pa mí.
Ọ̀rẹ́ mi,
Ilé orúkọ báyìí ló máa ń like tọ́jú ẹ̀ nífẹ̀ẹ́ lé.
bó tiẹ̀ ní sùúrù, ní sùúrù. Kí ló tó ń bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Wọ́n bá mo ṣe.
O tiẹ̀ wò pé bí a mo wà ní jókòó. Ó wá sọ fọ́kọ ẹ wípé àbọ̀ ìwé ló kà níṣojú mi. I don't like that.
Ó máa ń ka nǹkan kan ṣá. Ṣorí mi àti kàn mí bó ṣe wà yẹn. Kò sẹ́ni tó lè dá sáàrin wa. Ọ̀rẹ́ mi àti ẹ yéra wa. I understand ara wa, so ah, ní any problem.
Ẹ̀yin méjì ẹ̀ understand ara yín, but ṣé o rò pé ara ta máa understand ìṣá?
Yes.
Anyway, tí mi bá ti wà níbí báyìí, ó ti yé ẹ, Please don't talk to your husband like that.
Mo ti gbọ́.
Tí má ti wà ń bí ìjọ. Ẹ̀hẹ́n, so.
Tọ́jú ilé mi fẹ́ kó rí o mọ̀ káwọn plain colours báyìí ló máa ń like. Bá ṣé o máa ṣe wá fún mi rárá ni?
Ọlákànmí ọkọ mi, ẹ̀lẹ́, mo tiẹ̀ dúpẹ́ tó wá yọjú wò mí, tó wá wà láfíà mi. Àmọ́ Ọlákànmí, ó ń pẹ́ jù láti wá máa wà láfíà mi. Ó bá wá ń wò mí yẹn, òun ló lè tẹ́ mi lọ́rùn, ó ń jìnnà sí mi, èyí ò dùn mọ́ mi nínú rárá. Ìwọ nìkan kọ́ ló ń gbé lẹ́kọ̀ọ́. Èmi ò ráwọn ẹgbẹ́ ẹ̀ náà tí wọ́n ń gbé lẹ́kọ̀ọ́ tó wá ń wo àwọn òbí wọn. Tó bá dé báyìí wọ́n á wá kí mi. Tó bá ń lọ tán dágbére báyìí, èmi á sì máa wò wọ́n lọ báyìí pé ah, ṣé bọ́mọ leléyìí? Ẹ́ kí wàá ní tọ̀dọ̀ mi tó gbé gboyè Adékòdèrè pẹ́pẹ́pẹ́ tí òun wálé, ó dẹ̀ ń ṣọmọ bẹ́ẹ̀. Kí ló dé ọkọ mi?
Ẹ má bínú màmí. Ṣé rí, èmi náà kọ́, gbogbo ẹ̀ ó rí bákan ni, àmọ́ a ṣàtúnṣe bẹ̀. Ẹ mọ̀ pé bí mo ṣe ń ṣe teacher yẹn, mo tún ti ń try láti kàwé mọ́ kí n lè tẹ̀síwájú. Òye yín. So ẹ mọ̀ pé ìyá yín léléyìí kó fòru wọlé kó fàárọ̀ kùtù jí jáde ni. Èmi ni màá tún sáré tọ́jú ọmọ, kémi náà tó tó palẹ̀ mọ́, kí n tó tún lọ school, kí n tó mú ọmọdé school, kémi náà tó tún lọ sí school, kí n tó tún lọ kàwé fúnra mi. Àmọ́ a máa ṣàtúnṣe. Ẹ má bínú.
Ó ṣe ọkọ mi, inú mi ti ẹ̀dùn ìwé tó lóun kà mọ́ yẹn. Wàá ṣàṣeyọrí.
Àmín o.
Ìmọ̀ tó péye Ọlọ́run á bá mi jogún ẹ̀ fún ẹ.
Àmín o.
Ó lóun kàwé yìí láti tẹ̀síwájú. Ọlọ́run á gbé ẹ gòkè.
Àmín.
Wàá tẹ̀síwájú.
Àmín.
Ìyàwó ẹ̀ náà dẹ̀ rí ọkọ ọba àdá ọba kò ní ṣá lẹ́sẹ̀. Ọlọ́run á máa bá mi ṣá lọ ṣá bọ̀.
Àmín o.
Àmọ́ wá gbọ́ o, nígbà tó wá sọ pé wọ́n ló ń tọ́jú ọmọ, ọmọ ọ̀dọ̀ yín ńkọ́?
Ah, ìyẹn ó máa ti bẹ̀rẹ̀ jágbajàgba, ó ti bẹ̀rẹ̀ jágbajàgba tí kò máa bá tiẹ̀ lọ. So nǹkan tó jẹ́ kí wàhálà yẹn pọ̀ díẹ̀ ni.
Bọ́rọ̀ àwọn ọmọ yẹn ṣe rí nìyẹn, wọn ò wúlò pa àgàgà àwọn ọmọ egun yẹn.
Ah.
Àjàgbàjàgbàjàgbà ó tiẹ̀ tó kọ́ sọ̀rọ̀ ká má gbọ́n tó ń wí.
Ee.
Àjàgbàjàgbà ẹ̀kú rèé o, eré kan o, bàbá wí àwírú.
Orúkọ wọn ńkọ́?
Kí ni?
Bí orúkọ wọn lẹ ti máa mọ̀ pọ́n ya wèrè gan.
Orúkọ èyí tó kúrò lọ́dọ̀ mi yẹn, ó lóun yànmí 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 yànmí.
Ah. Kí ni ó ń jẹ́ yànmí yànmí yànmí?
Àní kí ni ìtumọ̀ onígbẹ̀yàn bá fẹ́ wo owó fẹ́?
Ẹni yànmí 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 yànmí.
Sọ̀rọ̀ burúkú ni ẹ.
Ẹ gba rádaràdà ò lè jìnnà sí i.
Sọ̀rọ̀ gidi ló sọ lẹ́nu yẹn. Láwọn ọmọ Bàdágìrì yẹn, Ọlọ́run má jẹ́ ní ìdí ẹni.
Ẹ wo.
Ẹ ó tẹ̀síwájú à. Ọmọ àbúrò mi rè. Òun fẹ́ kàn tí ń sọ tẹ́lẹ̀ pé òun fẹ́ kó máa gbé lọ́dọ̀ ẹ̀.
Okay.
Èmi ni mi ìfẹ́ gbà torí bó ṣe wà ọ̀dọ̀ mi ló fararò tó dẹ̀ wúlò gidi gan. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ náà mi wá nítorí ìyẹn sọ pé kíni máa mú lọ. Bó jẹ́ ìwé ló lè rán, bó jẹ́ iṣẹ́ ló máa kọ́ ni, àtòkú àtàyè ẹ̀ tiẹ̀ ni kò wá ní ìdòkú mọ́ ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín o. Kò sí wàhálà. Ó náà lọ palẹ̀ mọ́ ẹrù. Ó ti yá nìyẹn, nǹkan tí ẹ bá fẹ́ náà ni. Àti ẹ̀ ṣe ẹ lò sí mọ́mí ẹ̀ ń sìn náà kí n tó.
Èkó yá. Mo wá gbọ́ o, lílọ ló ń lọ yẹn o. Ohun tó bá bá lọ ní kó kọjú mọ́ o. Torí òun rè wọ́n máa ń pè mí lólórin tìkọ́ni sẹ́yìn rí àgbéyẹlẹ ni. Àyíyájú séèyàn o. Bó ṣe wò mí mo gbé kò rí. Tí o bá ṣàkíyèsí wà ní pé mo fi gbogbo ara ń sọ èdè torí pé mo gbé kò rí ni. Ẹ gẹ́gẹ́ lọ mi Èkó ń lọ o. Ṣó gbọ́? Ibi wọn bá pé kó gbẹ́sẹ̀ báyìí, á gbé kọjá bẹ́ẹ̀. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, ìyàwó ẹ̀ ni àǹtí ẹ̀ ni. Ṣó ti yé? Bó bá ṣe há, ọ̀nà bá ṣe. Àmọ́ ìwọ náà, ọkọ mi, èmi tí ẹ jẹ́rìí ẹ̀, bá mi ṣe dáadáa o. Bá mi ṣe dáadáa.
Ọmọ ìyá mi ni.
Kì í sábà jẹun sórí bó ti rí gbọ́ ọ̀rọ̀ bí ejò ṣe tí wọ́n náà lọ́pàá.
Rájọ.
Ìní dójú tì í lágbára Ọlọ́run.
Ọmọ ọlọ́mọ yẹ o, ọmọ inú ẹ̀ ti tún kọ́ lágbẹ́ kọ́.
Èwo ni màámi tún ṣe? Màámi ẹ̀ ń ṣe báyìí.
Kí ni?
Ẹ̀ ń ṣe báyìí, ẹ fẹ́ dàgbà.
Máyọ̀kùn, bẹ́ẹ̀ mi ṣe ń jíjó ẹ̀rì.
Ẹ fẹ́ dàgbà. Wọ́n ẹ fẹ́ dàgbà.
Máyọ̀kùn.
Àǹtí Déwùnmí, nǹkan tó dalẹ̀ kókó fẹ́ ṣe fún mi. Ẹni tó bá ti ń wà lọ síwájú fún ọmọlàkejì ẹ̀, àdúrà tiẹ̀ náà máa gbà. Mo kàn fẹ́ kó lọ ṣiṣẹ́ fúngbà díẹ̀ ni. Tó bá wá ṣiṣẹ́ fúngbà díẹ̀, owó tá a bá kó jọ kó lè fi tẹ̀síwájú nílé ìwé ẹ̀.
Ìyá Àrètí, ẹ má wọrí, ẹ fọkàn yín balẹ̀. Ibi tí mò ń mú Déwùnmí lọ, ọ̀dọ̀ àwọn alákọ̀wé ni, báńkà làbúrò mi yẹn. Tó bá tiẹ̀ gbọ́ràn níbẹ̀ tó ń ṣe dáadáa sí wọn, wọ́n tún lè rán léwe. Ẹ̀yẹn sáà ti bá mi bá Àrètí sọ̀rọ̀ kó ṣe jẹ́jẹ́ o. Ilé onílé èèyàn yìí ṣe gàlagàlà níbẹ̀ o.
Kó gbọ́wọ́ síbi tọ́wọ́ ń gbé, kó gbápá síbi táwa ń gbé, kó sáà ti gbọ́ràn. Gbogbo nǹkan tó bá ti bẹ́ báyìí, kó sáà máa ṣe.
Àyín náà mo
Kó má dojú tì mí. Ẹ bá mi bá sọ̀rọ̀ dáadáa.
Ìrètí náà ṣe mọ bí ọmọ dáadáa ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín, àwọn ọmọ sí ràn padà láàánú. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Mo ní kẹ́ mu nǹkan tútù ẹ ní Àìrọ́ mi ò gbà.
Ẹ wo, ẹ mọ́ wọrí.
Bàbá yín mo wá.
Ẹ wo, ẹ mọ́ wọ pátí là ń lọ, tá bá ti dọ̀hún gbogbo nǹkan náà fún wa lóríṣiríṣi.
Kíkẹ́, yàrá tí mo mú ẹ lọ yẹn, ibẹ̀ ló máa máa dúró sí. And then kókó bẹ̀ ni pé mi ò fẹ́ gbọ́ pé yàrá yẹn ó ń dọ̀tí àbí ò tọ́jú yàrá yẹn. Tí n bá gbọ́ any complaint pẹ́rín, ìyẹn gan ló lè fàjà láàrin mi àti ẹ̀. Àmọ́ tí kò bá ti sí yẹn, Chike na.
Mo ní disappointing, sir. Thank you very much.
You're welcome, kò sí wàhálà. Ẹ wọlé, come in. Sister.
Ẹ káàsán ma.
Bó o rí o, àná mi tó wà pa.
Mo wà pa ọ́, ẹ rà mà.
Pẹ̀lẹ́. Olúwa.
Ẹ pẹ̀lẹ́, báwo ni ṣé wà?
Kí wọn dáadáa kúnlẹ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, dídé jókòó. Ṣé wà? Ah, àbúrò yín ìdè o.
Ẹ mo mọ tiẹ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé lóru lóru níṣẹ́ kò í tètè dé, àmọ́ mo ti pè é kí tó máa bọ̀ ṣá. Bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀dọ̀ tó ní kí bá òun wá, mo bá òun ṣiṣẹ́ ilé kó máa ràn òun lọ́wọ́. Òun ni mo ti bá rí iyò, Ìrètí lórúkọ ẹ̀. Ó lè máa kúnlẹ̀, yóò ṣiṣẹ́ dáadáa.
Ẹ ṣiṣẹ́ wa. Ọ̀la, dídé jókòó.
Ọmọ jẹ́jẹ́ o, ibi tá bá ní kó dúró sí, ibẹ̀ ni kó dúró sí. Ibi tá bá gbápá sí, ibẹ̀ ni kó gbápá sí. Wọ́n kọjá àyè o. Tó gbọ́ ohun tí mo sọ fún ẹ, wọ́n kọjá àyè o.
Mo ti gbọ́ mà, ẹ ṣé mà.
Yóò ṣe dáadáa.
Kò sí wàhálà, ṣe bí gbogbo ẹ̀ ṣáà lè ti bá tèmi sọ, ó dẹ̀ ti agree.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti tán títí ẹ náà ní kókó. Kíkẹ́, yàrá tí wọ́n wà yẹn náà ni mú Ìrètí lọ síbẹ̀, ẹ jẹ́ kó gbẹ́rù ẹ lọ síbẹ̀.
Ẹ ṣé sá.
Ẹ gbé wá.
Ìrètí, ṣe jẹ́jẹ́ o, kò ṣiṣẹ́ dáadáa o, mi fẹ́ gbọ́rọ̀ o, tó ti gbọ́.
Ṣé àwọn àkáǹtì yìí, ṣé wọ́n balance ṣá?
Kò tí ì balance, but mo fẹ́ farabalẹ̀ ṣe náà.
Ah, well, you need to be fast about it, please.
Kò sí problem.
Ah, no time. Oh, God.
Tèmi, file chairman ní kí n fún ẹ kó treat ẹ. Kó dẹ̀ get it back on his table before the closing hour today.
What?
Yes.
Ah, èyí tí mo ṣe lọ́wọ́ ni mo ṣì wà lẹ́nu ẹ̀ tí mi ti ṣetán yìí. Ìmí ilẹ̀ tún mú wá. And this past 6 already. Mi ì dẹ̀ gbé mọ́tò mi bá mo ìfẹ́ délé báyìí náà.
Take it easy. First, ṣe pé chairman travel lọ́la. First flight tomorrow morning is leaving and he's taking this file with him. The issue of bó ṣe fẹ́ délé kò ń ṣe problem. I will drive you down to your doorstep.
Sure?
Confirm.
All right, ó ṣe máa appreciate it gan bá lè ṣe fún mi.
What are friends for?
Ó ṣe, let me have the file.
I will do anything for you.
Thank you. Ó ṣe, ó ṣe Johnson.
And you, ṣé account yẹn ti balance?
Almost, mo ṣiṣẹ́ lé lórí, sir.
Sure.
All right, sir. No problem, sir.
Ah, mo nǹkan fi ṣe pọ̀ lọ́wọ́ this is.
Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ. Alẹ́ ọjọ́ kan fẹ̀rẹ̀ dé fẹ́mi àti ẹ̀ tọ́lúkúlùkù.
Ẹ kúlẹ̀ o.
Hey, baby. How you doing? Sure. Ah, pẹ̀lẹ́.
Ṣé o go through stress púpọ̀ ju traffic and all that?
Oh, not really. Colleague mi kan ló drop me anyway.
Oh, God.
And then ọ̀nà yẹn tún free díẹ̀.
Pẹ̀lẹ́.
Mo rí mọ́tò mi ń ta, kí ló ṣe? Ó ní scratch kan wájú.
Hey, wo. Ọlọ́run ṣe o, bọ́n ṣe ń bi ni nìyẹn o. Akúṣìbérò kan ni illiterate gbáà ni máa ná. Bí tó ti ń wà wàkúwà, ó kọ̀ déédéé wá scratch me leg. I was going to get upset, but kọ̀ wó pé ó máa bá tiẹ̀ lọ jàre, kó má kó tiẹ̀ báyàn àwọn akúṣìbérò ni.
Àwọn drivers yẹn, illiteracy ló ń dà wọ́n láàmú.
I'm telling you.
Báwo wá ni?
Mo wà jọ.
Ọmọ mi ń kọ́?
Everybody wà nílé ọmọ and then sister tiẹ̀ wá lóòótọ́.
Okay, yeah.
Wọ́n ní ọmọ ọ̀dọ̀ tó sọ and all that, wọ́n ti bẹ́ẹ̀ mú wá.
Wow.
Gbogbo wọn wà nílé pẹ̀lú Kíkẹ́.
Ṣọ́mọ náà wà okay, ṣó wà outspoken then? Báwo ló ṣe rí?
Ah, ó wà okay. Ó wà okay. Ó fair. Ó kàn Kíkẹ́, yeah.
You mentioned the name now. Kíkẹ́. Ta ni Kíkẹ́?
Ah ah. Mo lọ mo yọ̀dọ̀ màmá náà, so ọmọ àbúrò wọn tó wà lọ́dọ̀ wọn kọ̀ wò pé wo èyí tó kúkú fi wà lọ́dọ̀ àwọn èyí tí ò rí nǹkan pé kó máa wá bá wa. A bá need anything nínú ilé kó ṣáà máa bá wa yanjú ẹ̀, kó máa bá wa ṣe. Mo ní ó dáa, kò sí wàhálà.
Kànmí.
Hmm?
Kànmí.
Yeah?
Don't get me angry this night. Ṣorí, mo ti ṣiṣẹ́ lọ látàárọ̀, ó ti rẹ̀ mí already. Mi ò dẹ̀ ready láti pariwo.
Kí ló mean?
Ṣó bá mi sọ́ọ̀tì tẹ́lẹ̀ ni? Àbí kí ni ìtumọ̀ lọ́dọ̀ mọ̀ sí wọ́n mú mu fún ẹ kó mu wá? Ṣé mo fẹ́ gbọ́mọ ọ̀dọ̀ méjì sínú ilé ni?
Tó o gbá láyè tí mo ṣe pé àtọ̀dọ̀ mọ́mísí ni.
So?
Then kí ni ìtumọ̀ o fẹ́ gbọ́mọ ọ̀dọ̀ méjì sínú ilé? Ṣé ìwọ ló dá nílé ni?
Hey, hey. Kànmí, please, ṣó rí ọmọ tó wà nínú ilé yìí? Tí màá pé time ti lọ ní mi bá ní kó dá padà lálẹ́. But tomorrow morning, màá fún ẹ ní owó mọ́tò kó mú fún kó padà síbi tó ti ń bọ̀.
Kí n dá padà.
Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Kí n dá padà, ó jápò rice. Ọkọ̀rọ̀ ọkọ̀ dúró ná. Ìwọ ló fẹ́ mi ni àbí mi mo fẹ́?
Okay.
Ṣé ìgbà tí mo fẹ́ mi ò san dáwìrì ẹ̀ ni? O kàn máa wọnú ilé wa kọ́ ṣá. Ó fọ́ ní gan ṣá.
Kànmí, I don't want to talk much on this issue. The only thing tí mo lè sọ ni mo ti sọ fún yín. I will drop Atife tomorrow morning. Then you take her back to where she came from. I don't want to talk more than that.
Nah, sure.
Máa jókòó mọ́tò fún ẹ lọ́la.
O kàn drop ẹ ni máa fi ra ṣàwámà ni ó fọ́ ni.
She has to go back.
Ṣé ìwọ ló fẹ́ mi ni àbí mi mo fẹ́? Máa wo ṣe ń pàṣẹ.
You choose to treat me anyhow you like.
Kéèyàn gan tiẹ̀ wá lówó lọ́wọ́ náà, táwọn ní kéèyàn ní jẹun dání ni. Màá kọ́ dé, màá wẹ̀ fọ́mọ, màá wọ pátá fún,
I don't know why do you
màá fún lóúnjẹ àárọ̀,
to treat me anyhow you like.
teacher àti nanny. Ìfúnmadé wa tún máa wò.
I know my right, I know my right, I know my right, I know my right, oh girl. I'm not a fool, I'm not a fool, I'm playing cool, I'm playing cool just for the good of you and me. Ojúkòrò, èyí ojúkòrò jẹ́, ojúkòrò.
Àǹtí Kíkẹ́, Àǹtí Kíkẹ́ lọmọ, ṣé kò sì tẹ̀kàn lọ tẹ́ ń bọ̀ láti gbà tó ti jí?
Bí ilẹ̀kẹ̀dí. Ní òun ní ṣé bí okùnfà mi. Jọ nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run mo bẹ́ẹ̀ ni. Òwò kì í fowó lọ́rùn o. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi, oníkálukú ló mọ̀kọ́ tó gbé débi o. Èmi náà mọ̀ wọ́n rán ẹ sí mi ní sórí jọ́sẹ̀ ti dé ẹsìkẹsẹ̀ lẹ́lẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ìwé àtàntí tí ò gbédè yẹn. Mo ti mọ̀ pé wíìlì gidi ni ẹ wíwá bàbá tèmi jẹ́ bí ni kò dẹ̀ sí wàhálà. Jọ nítorí Ọlọ́run kì í fowó lọ́rùn. Ọlọ́run ò ní dá sọ̀rọ̀ ẹ̀, má dá sọ̀rọ̀ mi. Ṣó gbọ́?
Ẹ má bínú o.
Ṣó ti lọ àbó ti lọ kí tó bú ẹ kí màá fi yín bà tiẹ̀ tó bá kúrò bí.
Ẹ má bínú ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bó ṣe rí. Àtàná ni mo ti fura sí ẹ, wọ́n rán ẹ sí mi ni. Wàá dẹ̀ bí èmi náà bẹ̀, má wọ̀rí. Àmọ́ màá kọ́kọ́ lọ fún ẹ ná.
Máa wò pé Kíkẹ́, ó ṣe kí nǹkan tó ń ṣe bí àmọ́ ti wọ̀ ẹnu yàrá ẹ̀ lórí ẹ̀. Kí ló ń dá ẹ̀lẹ́ káàárọ̀?
Ẹ̀gbọ́n, ẹ káàárọ̀. Yes sir.
Kí ló ń dúró ṣe ń bí?
Kò sí nǹkan kan. Ẹ̀yin náà mò ń dúró dè pé kí ẹ wá fún mi lówó, mo fẹ́ máa lọ sí abúlé.
Abúlé.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń ṣẹlẹ̀ lábúlé? Kí ló ń wá kiri?
Mo ń lọ báyà àgbà ni.
Fún kí ni?
Kò sí nǹkan kan. Gbogbo iṣẹ́ tó ń rán yín sí mi ní mo kàn tí mo ní. Mo wá ní kí n má wulẹ̀ ìdá yín láàmú láti jíṣẹ́, kí rọra máa lọ jẹ́ẹ́jẹ́. Mi fẹ́ dalé yín rú.
Ta ló ń rán iṣẹ́? Kí ló kàn ẹ́ pẹ̀lú iṣẹ́ téèyàn kan rán èèyàn kan sí èèyàn kan? Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn?
Ẹ̀gbọ́n, ṣé wọ́n rán yín sí mi ni? Ṣé bọ́n rán yín sí mi? Mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ lálẹ́ àná ni mo gbọ́. Ìyàwó yín lòun ò fẹ́ mi, ó lòun ò fẹ́ bí pé kí n máa lọ.
Èmi wá gọ̀ toró mẹ́nu kọ. Mo rò pé ó ti gbádùn ní ṣá. Ìwọ àti kótókótó wótòwótó tó máa ń ṣe yẹn, o ì tí ì fi sílẹ̀. Kí nìkan tó ń ṣe ẹ ná?
Ilé mo ti bá.
Ilé ló ti bá. Tó bá ṣọ̀nù kíkì oṣù kan lẹ́gbẹ̀ẹ́ mi tí mo bá sún ẹ̀ ń gbarun, ó máa sẹ́rí mọ́ ṣíà ni. Ah, kí ni gbogbo rubbish yẹn? Owó mọ́tò kọ́, owó mọ́lù ẹ̀ ni.
Ètò mi owó mọ́tò. Ẹ fẹ́ mi lówó mọ́tò ẹ̀ mi ò lè withstand gbogbo.
Ah, ṣèbí exercise ló sọ ẹ́ di báyìí.
Ó dáa.
Ṣèbí exercise ló sọ ẹ́ di báyìí. Ó tètè mẹ́sẹ̀. Níbo bá fi tó bá fi já sí títì gbọ̀rọ̀ wà á dábúlé náà.
Mo ń jẹ́ kí mi rìn kiri bí wèrè. Ẹ wá fẹ́ mi lówó mọ́tò. Mi ń lọlé o. Ẹ fẹ́ mi lówó mọ́tò ẹ̀. Ẹ fún mi lówó mọ́tò ẹ jẹ́ ẹ̀rín kọ́ṣẹ́ gbọ́. Bí àwọn yìí ti kó pọlọ yìí sínú jàǹgó ni.
Kí ló dé?
Ẹ kúlé.
Ṣọ́run ẹ̀ wálé ni.
Wọn rán mi wálé o. Ẹ wò ó, tí n bá mọ̀ pé rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ báyìí lójú mi fẹ́ lọ rí lẹ́kọ̀ọ́, mi ní tẹ̀lé ẹ̀gbọ́n mi lọ o. Tẹ bá rí nǹkan tójú mi rí lẹ́kọ̀ọ́, tí bá mọ̀ pé nǹkan tójú mi òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà ó sàn ju wàrà oníyọnu lọ o. Mi bá ti rọra dúró lọ́jà ìyẹyẹ ibi ìbàyí tẹ́ mi lọ́rùn gidi gan ni. Ah, kí ni gbogbo rádaràda yìí tójú kan yan kan lọ ń rí rádaràda ṣá.
Rádaràdà lánàá lẹ́nu.
Ẹ
Rádaràdà.
ẹ wo, ẹ pè wọn lórí fóònù, wọn á ṣàlàyé fún yín. Mi ò ráyè gbogbo rádaràda olórí burúkú ìyàwó wọn yìí. Ó dàbó ti dọ́pọ̀lọpọ̀ bọ̀dá mi máa golo. Ẹ jẹ́ mọ́ wọn yín kẹ wá nǹkan tẹ máa ṣe sí.
Ẹ wá tí ẹ wá ṣàlàyé fún mi. Ẹ wá gbà mí. Ọmọ tó lọ lánàá. Kò burú. Máa pè kàn. Máa pè.
Mo ti ṣetán pẹ̀lú fáìlì yẹn.
Oh.
Ó good to
Let me quickly go through it.
Ẹ̀yin ladies, èmi ti ń lọ ilé o.
Ah, ó ti yá nìyẹn ni.
Ìyókù dọ̀là. Any nice day.
All right. Okay now.
All right, bye. Tinúkẹ́, mo ń bọ̀. So, o ti ṣetán pẹ̀lú fáìlì yẹn àbí?
Uh-huh.
Kò mọ̀ nǹkan tí mò ń rò. Mo ń gbé bí a kò lo system Bọ́lájí kò fi parí iṣẹ́ tó yẹ kó ṣe tán lẹ́ǹkan yẹn.
Ṣé nísìn?
Ẹ nà ń ká tó máa lọ.
Ah ah, láago mélòó? Time ti lọ. Everybody ti lọlé. Ah, mo ní láti máa lọlé o. Ọkọ mi àti máa retí mi fàtà tó máa pè mí nísìn.
Tinúkẹ́, I'm also married. Ṣé wọ́n nìkan ló máa kọ́ lọ́kọ ni? Lọ treat ẹ̀ ká tiẹ̀ mọ̀ bó ti ṣe yẹn tán lé ní kó má tún máa pè ní dọ́là fọlá dọ́túnla.
Mo ì máa dáná tí má délé, mo ì máa tọ́jú ilé. Màá dẹ̀ tún prepare pé mo ń bọ̀ lọ́fíìsì lọ́la.
Huh. I'm saying mine o because àwọn iṣẹ́ tó ń patì tó ń patì wọ́n náà ló máa padà ṣe nǹkan yẹn. Meanwhile, make hay now while the sun shines.
All right, ó dàárọ̀.
Ó ń lọ náà nìyẹn.
Ah, tó bá dọ̀la màá máa ṣe.
Okay.
Ọgbọ́n àgbọ̀njù a máa dání láàmú. Òye ànílàníjù a máa fìyà jẹ ní láìrò tẹ́lẹ̀. Ọgbọ́n àgbọ̀njù ó ọmọ dání láàmú. Òye ànílàníjù a máa fìyà jẹ ní láìrò tẹ́lẹ̀. Ọlọ́gbọ́n ayé tẹ́tí kò máa gbọ́ o. Olóye ayé tẹ́tí kò máa gbọ́ o. Òòṣà òkè ló ní gbogbo ọgbọ́n lọ. Elédùà ló.
Wo Adélájà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ di ọwọ́ ẹ o. Sórí igbá pẹ̀lẹ́ torí yẹn kì í fọ́ o. Àwo pẹ̀lẹ́ kìdẹ̀ ń fàyà bọ̀rọ̀. Ẹ̀ṣẹ̀ tó hùn tó lè ṣe kábíyèsí tó di pé wọ́n wá ń bínú tó yìí. Má jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́ o. Gbogbo kan ò gbọ́dọ̀ gbé èèyàn ṣubú lẹ́ẹ̀mejì. O ti gbọ́?
Ẹ ṣeun gan sir. Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú yín. Ẹ pàápàá jùlọ bí ẹ ti wá bá mi bá kábíyèsí sọ̀rọ̀ tí wàá gbà. Ẹ ṣeun gan sir. Àgbà yẹn á dálẹ̀ sir. Kábíyèsí.
Ẹ ó ti tó jókòó.
Ẹ mo wá fi àsìkò yìí dá yín lójú pé irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀.
Fẹ̀kọ̀ tẹ́lẹ̀ náà, ọ̀rẹ́ mi Ajétúmọ̀bí ó ti bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, wẹ́ mi ìná àbúrò mi, kò sí bí mo ṣe lè bínú tó. Wọ́n ní à ń bẹ Ọlọ́run, mò ń gbọ́ ká bọ̀sibọ́sí èmi ọba ayé.
Ta ni mí tí mi ò ní gbọ́? Ọ̀rẹ́ mi, ò ṣe gan-an, ò ṣe gan-an, ò ṣe, ò ṣe.
Ọlọ́run ọba ní ká fọpẹ́ fún.
Sórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó yé ìwọ, bẹ́ẹ̀ dẹ̀ ló yé mi. Lóòótọ́ ó lè jókòó sọ̀rọ̀ mi. Elédùà tún lẹ́ni kẹta. Má tún jẹ́ kí irú ẹ̀ kó tún ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. Ohun ọwọ́ mi ò tó, màá fi gọ̀ǹgọ̀ fà á. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀. À ń kánjú jayé o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀.
Thank you. Ẹ ṣeun ẹ.
Ẹ òun náà ní ṣerú ẹ̀ mọ́. Òun náà ti wá realize kò ní sanwó aṣọ bẹ́ẹ̀ ṣòro. Ó ti gbọ́, má jẹ́ kí irú ẹ̀ tó wáyé mọ́ o.
Well, it's okay. And o lè padà sí apartment ẹ. Okay? But rántí ọmọ tí wọ́n ń ṣe.
Tẹ́tí kò gbọ́, I'm playing cool, but I'm not a fool. All I want is peace. Ìwọ ni ká fowó ròyìn kó má lè kọ́ ní lójú. Balógun ẹrú ta lẹ́gbẹ̀rún ìwẹ̀fà. Tẹ́nitẹ́ni tẹ́kísà ń tà tán. Yeah, má fẹ́ tẹ́ mi dùn mí o. I know my right, I know my right, I know my right, I know my right. Oh girl, I'm playing cool, I'm playing cool with you, just for the good of you and I. My right, I know my right, I know my right, I know my right. Oh girl, I'm not a fool. I'm playing cool. Just for
Mo ti ń pè é láti àárọ̀, ìwọ ni mo ń ṣe sísí fún.
Sìsìsì kọ́ lórúkọ mi náà, Sìsìsì lẹ́ ń pè náà. Ṣé Sìsìsì lórúkọ mi ni?
Oh wow, that's my bad. I'm sorry, eh? I'm sorry. Okay, kí lorúkọ ẹ? Jẹ́ kí n mọ orúkọ ẹ.
Mi ò mọ orúkọ mi.
Auntie, tell him your name now.
Oh, beautiful girl, I love that. Thank you. Ọmọ ẹ ló jẹ́ kí n mọ orúkọ ẹ kó dá báyìí, ẹ́. Ìrètí lorúkọ ẹ. Wow, alábàáyé tó fi fine.
Ẹ ṣáà ti mọ̀ nǹkan tó fẹ́ mọ̀, wọ́n rán wa ń ṣe ẹnẹjà tètè máa lọ.
Yeah, mo mọ̀, inú estate ló ń gbé.
Yes.
Ẹ tẹ nọ́mbà ẹ síbí, jọ.
Mi ò ní fóònù.
Jọ now. Ẹ ó dẹ jọ gbogbo bí sáré type nọ́mbà ẹ síbí.
Honestly, we are working on it. Yes. Ẹ kàn fún wa between now and next week lágbára Ọlọ́run. A máa sort it out. Instruction kábíyèsí náà la fẹ́ tẹ̀lé láti get ọmọ ìlú yẹn. All right. All right. Thank you for understanding. Bye.
Ẹ rà sir.
Okay.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
No, àwọn tí a bá kọ́ school sílùú yẹn, àwọn white a bá kọ́ school sílùú yẹn.
Okay.
Ẹni tán ní ká bá wọn wá. According to kábíyèsí tó jẹ́ ọba ìlú yẹn, instruction tó fún wa ní pé ọmọ ìlú yẹn la gbọ́dọ̀ gbà síbẹ̀. Tó jẹ́ tíṣà tó máa jẹ́ ọmọ ìlú yẹn tó lè coordinate yẹn. You see, mo tiẹ̀ ti ń ronú pé bóyá ká consult àwọn Ministry of Education. You understand? Bóyá kán tiẹ̀ bá wá.
No, kò need, sir. Ẹ má bínú o. Mo gbọ́ conversation yín náà ni mo ṣe ní pé kí n béèrè lọ́wọ́ yín pé kí ló ṣẹlẹ̀. Actually, ẹni tẹ́ sọ pé ẹ need yẹn, èmi ní èèyàn kan tí mo mọ̀ pé ó wà capable láti take up iṣẹ́ yẹn.
Ah, are you sure?
In fact, teacher ni. Bẹ́ẹ̀ni.
Tó dẹ̀ jẹ́ ọmọ ìlú yẹn.
Bẹ́ẹ̀ni, sir.
What are you waiting for? Guarantor ẹ̀ ni wọ́n jẹ́. You see, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé òun láti tètè contact ẹ̀.
Okay.
Contact ẹ̀, jẹ́ ká ríra. Because week àti next week mo fún wọn.
Okay.
So tó bá contact ẹni yẹn.
Okay.
So tá bá ríra, tá wo everything.
Okay.
It's okay.
Kò sí problem, sir.
Ah, ìyẹn better.
I will make sure I contact him.
Yes, that is very
So file ti ní ẹ̀ lórí.
Okay.
Oh, má bọ̀, má bọ̀, Ìrètí.
Ah, welcome, sir.
Ah, ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ó mọ̀ ṣẹlẹ̀ bóyá má mọ̀ nǹkan tó bá fi òbò lè jẹ́ bí náà.
Nǹkan tẹ́ bá ti rà fún mi náà ni.
Ah, ah, sister. Ṣùgbọ́n kí ló ní kẹ́ pick anything? Ẹ pick nǹkan tó bá ti wù yín náà.
Ẹ wo, máa ń pick ẹ fúnra mi fún tó bá jẹ́ mo like ẹ̀ gan wo ṣàmàgbà. Ilé náà tó pọ̀ jù lọ. Kí ló tún fẹ́? Aha, yes, this one will be very, very good for you. Mo mọ̀ pé o ní
Ó ti pọ̀ jù.
Jẹ́ kí n ra o, jẹ́ kí n ra. Gbà, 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 gbà.
Ó ti ń pọ̀ jù.
Pọ̀jù kẹ̀, kò pọ̀jù, kò pọ̀jù. Mo like, mo lè ná gbogbo pocket money mi tí mo mú lọ school nítorí tiẹ̀ gbà.
Okay o.
Finally, jẹ́ kí n fún ẹ lélẹ̀. Good. Oh, ṣe yí fún mi. So what should the uncle buy for you? Shawarma and biscuit. Oh, that's good. Oh, ẹ bá mi gba ilé fún un.
Okay.
And don't worry, I will give you money for shawarma. Do you hear me?
Say thank you, Uncle Tokunbo.
That's my girl. Hello, mi bí wa.
Just 5,000 naira.
5,000. Okay, ẹ jẹ́ ká move sí ọjà ìjọba.
Yes, sir.
All right. Ṣo máa ṣe ni? Okay. Mama expect call later. All right. Ah, Mr. Johnson. Bó ni?
But mo ti ń dúró díẹ̀ lọ́fíìsì látẹ̀kọ́.
No, iṣẹ́ yìí náà ni wàhálà yẹn pọ̀. Mo ṣe ń attend sí iṣẹ́ tẹ̀ fún mi make n treat. Náà ni mo wá attend sí àwọn Bọ́lájí. So, gbogbo ẹ̀.
And that is why you need a lay-up. Yeah. So yeah.
Níbo nìyẹn?
Lunch, of course.
Oh, iṣẹ́ tó wà lẹ̀ fún mi, mo ṣì ní bí three files tí mo máa treat. Then mo tún ṣì ní other thing tí máa ṣe lórí system. Oh, Johnson, I can't go anywhere. Mo ṣì ní a lot of things láti attend sí.
No way.
Oh. Ebi dẹ̀ ń pa mí o, but iṣẹ́ pọ̀ ńlẹ̀ fún mi. Maybe next time. Ó mọ̀ nǹkan. Let's do it some other time.
I insist today.
Okay, mo ti gbọ́. Ọ̀rọ̀ ibi tó ń pa mí ni o, seriously. All right, let's go.
Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́.
Oúnjẹ yìí nice gan. Mo really enjoy it.
I can see that.
Wow.
So, ṣé pé òkè máa ń jẹ oúnjẹ báyìí?
Time ò sí. O mọ̀ pé àwọn office assistants yẹn ni máa rán. So kò kí ń jẹ́ kí n ní time láti wá máa jẹun fún ara mi níta báyìí. But really mo enjoy it.
Now you know, and you know better. Sórí, èmi Johnson tí ń jókòó yìí, máa spoil ẹ rotten pẹ̀lú delicacies.
Really?
I will take you to a place where you can spend the whole of your month's salary on a plate full of meal.
Irọ́ ni o.
Dàbí ṣe sọ fún ẹ. But mind you, that is because you are special.
Special?
Yeah.
Mr. Johnson, ẹ fọ́ nìkan ṣá. Kí ló mú mi special yàtọ̀ sí wọn lọ́fíìsì?
Ah, ìwọ fìyẹn lẹ̀, time will tell. You will notice that in the whole of the office, ìwọ náà ni mo lè gbé wá jẹun báyìí. I can't just take anybody out for lunch.
Hey Johnson, you're so funny.
Olóye ayé tẹ́tí kò máa gbọ́ o. Òòṣà òkè ló ní gbogbo ọgbọ́n lọ. Elédùà ló ní gbogbo òye lọ. Ìmọ̀ rẹ̀ èwúlò láìsí ìbẹ̀rù òòṣà òkè o. Òye rẹ̀ èwúlò láì.
Adélájà,
Kábíyèsí.
inú mi dùn pé wọn náà mọ̀ pé àjù méjì lọ lọ́wọ́ ìyá wa àti bàbá wa. Wọn náà tètè dàgbàlagbà. And mo wá rò ó pé níbi tọ́jú orí ẹ dé ń sìn, ó yẹ kí wọn náà ti dá dúró fúnra ẹ̀. Ìdí ni tí mo fi rí pé ó ṣàrántí pé oníṣòwò pàtàkì ni ìyá wa kó tó di pé ọjọ́ lọ́hùn pé. Mo wá wò pé ó mọ ilé-iṣẹ́ kan tí mo gbé ẹ lọ ní àná.
Bẹ́ẹ̀,
Mo rántí ilé-iṣẹ́ yẹn àti one structure building kan tó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Oh, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ilé ẹ̀ tó sọ fún mi pé o láìkì mọ́tò tó wà wájú bẹ́ẹ̀.
Mo rántí, mo rántí.
Yes, láti ìsìn lọ, ilé yẹn àti ilé-iṣẹ́ yẹn ó ti di titi ẹ kí ọ̀nà máa ṣe olùdarí ẹ̀.
Kábíyèsí.
Yes.
Gbogbo ẹ̀ ajé tèmi sà.
Ó ti jẹ́ titi ẹ.
It's okay.
Kábíyèsí o.
It's okay. It's okay.
Ẹ ṣé gan sir.
Tí mo bá ṣe fún ẹ, kò sẹ́lòmíì tí mo fẹ́ ṣe fún.
Ẹ ṣé gan. Kábíyèsí o.
Adélájà.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Adélájà. Ohun tí kábíyèsí sọ yẹn, kò lè lọ́wọ́ ẹ láì jẹ́ kó jẹ́wọ́.
Jẹ́wọ́ pé kí ni?
Jẹ́wọ́.
Pé kí ló ṣẹlẹ̀?
Tó o bá jẹ́wọ́, wàá rí nǹkan. Jẹ́wọ́. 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 Jẹ́wọ́.
Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Mr. Ọlákànmí, although primary ní gbogbo credential, èyí tó jẹ́ secondary ní kí ẹ̀yin kẹ́ handle iṣẹ́ yẹn dáadáa. And mo ní belief wípé Mr. Bosun tó guarantee yín, ó jẹ́ kọ́kàn balẹ̀. A ti mú ìlérí ọba ṣẹ ní ìsìn torí pé ọmọ ìlú bá dà lẹ́yìn. Then nǹkan tí Mr. Bright náà wà ní pé honest, tẹ bá lè handle ẹ̀ dáadáa, more of it ṣì ń bọ̀ lágbára Ọlọ́run.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Àti di kankan náà ní ìsìn àti dọ́mọ̀yà. So once again, congratulations.
Thank you very much. Thank you very much. Ẹ ṣé gan ni. Mo appreciate the time àti effort yín. So èmi náà dẹ̀ fi ń dá yín lójú pé ẹ ní regret pé mo get iṣẹ́ yìí. Màá ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
No problem. No problem. A máa lọ ní ìsìn. Because ká lọ wo gbogbo environment, everything.
Oh, okay.
But ẹ má bínú. Mo ní assignment kan tí mo fẹ́ ṣe ní.
Oh. Oh, good.
Oh, okay. Ẹ máa wò pé irú assignment wo ni. Àgbo jẹ̀dí lẹ rí yẹn.
Ẹ̀yin náà máa ń ṣe bẹ́ẹ̀.
Èmi ò fi ń ṣeré. Ọ̀pá ẹ̀yìn gbogbo bí ló máa nà.
Ah, mi ò mind.
Ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí.
Mi ò mind. Ah.
Ah, that's very good. Ẹ jẹ́ ń ṣe kankan mi kì í ṣe kankan ẹ̀yin náà.
Òórùn ẹ̀ gan-an ó jáde tán.
Ah, márùgbó ta kébé lẹ rí yẹn.
Orúkọ ẹ̀ yẹn fine gan-an. Tèmilolúwa. Ó dẹ̀ fit ìwọ fúnra rẹ̀.
Johnson,
It's like àwọn parents ẹ̀ wọ́n ti wò ó, kán tó sọ ẹ́ lórúkọ yẹn.
Ó funny gan ṣá. Anyway, ó ṣé, mo dúpẹ́.
Oh, I'm so happy to hear that. Inú mi dùn láti gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀. Well, sórí bí ọ̀kín ṣe dá yàtọ̀ láàárín àwọn ẹyẹ nínú ẹwà, bẹ́ẹ̀ náà ni ẹwà ẹ yàtọ̀ ló outstand láàárín gbogbo obìnrin tó kù.
Really?
Ọlọ́run.
Anyway, ìwọ náà ò bad lọ́kùnrin. Ó ṣé, mo appreciate.
Eré kọ́, àsọdùn kọ́, mi ì tí ì rí àyè láti sọ fún ẹ until today ni. And I won't lie to you. I mean just what I told you. You are beautiful. Mi ò mọ tí lè fi qualify beauty ẹ pàápàá. You know, your physique, your facial beauty, your steppings, you have everything. Jẹ́ pé, I can't just, mi ì lè qualify ẹ.
Ó ṣé gan, Johnson. Oh my God. Oh. Eh, past 5. Irọ́ ni o. Hey, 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 hey. Ọkọ mi ti pè mí ṣá. Eight missed calls. Oh, meeting tá à ń ṣe lẹ́ǹkan yẹn. Ìgbà tá a fẹ́ ṣe ni mo fi fóònù mi sí silent, mo lè gbàgbé láti gbé kúrò. Ah, àdẹ̀jọ́ níbi tèmi àti ẹjọ́ ń lọ ni o. A ní party kan, ní small party kan tèmi àti ẹjọ́ fẹ́ attend lẹ́nìí. Ó dẹ̀ ti máa dúró dè mí.
Ìfẹ́ lọ party ṣẹlẹ̀ lọ́yẹ̀ wọn báyìí lẹ́mà ti ṣú.
No, mi ò rò pé mo lè lọ mọ́ torí time tẹ̀ ti lọ. Mi ò lè lọ mọ́. Ah, mi ìdẹ̀ ní pẹ́rì lórí fóònù mi bá dẹ̀ ní kí n pè padà nísìn.
Wo mi ìbáyẹ̀ wá ní kí n yẹ fóònù kò fi pé ṣùgbọ́n máa look somehow pé who is this? Whose number is he using to call him? Meanwhile, jọ sẹ́mi, má bínú, ó máa fún mi ní 5 minutes péré. Mo fẹ́ yàwó ọ̀rẹ́ mi kan ní hotel bẹ́ẹ̀, very close by, not far from here.
Okay.
But tá a bá ti ní pẹ́, kò sí problem.
Ah, no, no, no. Ah, ní pẹ́ rárá.
All right.
Just 5 minutes.
No, I'm worried. Ah. Johnson, I thought you said you were coming to see your friend.
Yeah, Temi. Yes, of course. Ma, ọ̀rẹ́ mi yẹn máa tó dé nsìn.
Eh.
But in the interim, kí ni kí wọ́n fà ẹ́? Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Okay. Oh, okay, I'm not taking anything. Torí time.
Temi,
Yeah.
I have to be frank with you today. And I want you to listen to me and listen good. Shori, the way I feel about you, ṣọ́nà ẹ̀ pé mi ò rí obìnrin rí. I love you so much so that.
Please. Kí là ń sọ tí ò dùn mọ́ ẹlẹ́nu náà? Johnson, what's the meaning of all this? Is this the reason why you asked me to come with you to the hotel?
Yes, of course.
Ah, please, don't ever. Ah, hey, look at this. Have you forgotten I'm a married woman?
And so what? I'm a married man too.
What?
But nǹkan tí mo feel fún ẹ, mi lè quantify.
Johnson, listen to me. It can never happen between us. Ṣó fi mí pé àwọn ọmọ òṣì tẹ̀ ń gbé kiri tẹ́. What do you take me for? Don't ever in your life come to me again, you idiot. Silly man. Ah. Nonsense. Come in. Good morning. Báwo?
Oh, okay.
Baby, mo jí mo rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi. Mo ṣáà ń wo àwọn gbogbo ló lè wà. Mo ṣe ní kí wọ́n wẹ̀ mí báyìí. Kí ló ṣe é?
Mo sí nǹkan kan mọ́ wa thirsty ni, so mo kàn wá mọ̀ mi.
Kò mí. Nítorí nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná yẹn ló ṣe ń bínú.
Sí nǹkan kan. Mi ò bínú, mo understand ẹ náà.
Ó ṣọ́. Má bínú ọkọ mi, oògùn tí mo lò lálẹ́ àná yẹn, òun ló jẹ́ kí n weak. Àti pé ó rẹ̀ mí gan. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, please dear.
Mo understand ẹ.
Time ti lọ. Jẹ́ n tètè lọ prepare fún ọ́fíìsì.
Fún ibi iṣẹ́ àbí? Pẹ̀lú ìṣúná. Sure.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n. Okay, ǹjẹ́ ṣó ti wá?
Fàdúrú ìyá kan báyìí jẹ́ mi, dẹ́ndẹ́n kí n máa bínú. Like, wèrè ló pè mí.
Mọ́tò tí mo ní kọ́ clean fún mi dà?
Àwọn bàbá Adélájà máa gbé jáde.
Ah, irú kí ni gbogbo wàhálà ìbá yìí sí? Ẹ́
Ṣé bí personal car tiẹ̀ ni?
ṣé ìwọ náà sọ bẹ́ẹ̀? Wọ́n dẹ̀ wà ń bẹ̀ ìgbà tí mo sọ fún wọn pé mọ́tò ẹ̀ ni mo fẹ́ gbé jáde. Wọ́n ṣe máa ń ṣe nínú ààfin yìí nìyẹn o.
Ó ga o.
Gbogbo wàhálà tó ń fún mi nìyí o. Tó bá yá wá ló lórí bẹ̀rẹ̀. Ṣé ìwọ náà rí?
Eléyìí ò dáa, eléyìí ò dáa, ẹ jẹ́ àgbẹ̀ mi.
Èmi gbé mi láíláí máa lọ fẹjọ́ ẹ̀sẹ̀ gbọ́n ẹ̀ ní. Kí kábíyèsí lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó better.
Àbí kí ni gbogbo eléyìí sìn?
Ó better. Take it easy, ọ̀rẹ́ mi o.
I think with this, we are okay. By next month, iṣẹ́ máa bẹ̀rẹ̀ officially.
Oh.
Yeah.
According to Mr. Bright, wọ́n ti jẹ́ kó yọ pé àwa la máa present 40%, while Mr. Ọlákànmí, àwọn ló máa fún wa ní 60%.
Yes. Ṣẹ́rí, a gbàgbé, àwa kan ti ṣiṣẹ́ lórí kìíní yẹn gan ti báṣẹ́ jìnnà. Like my secretary said, ó sọ pé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́.
Ẹni tó bá ṣe dópin la.
La máa yìn. So àti iṣẹ́ àbí kí ni mo.
Yes, it's very good. In fact, inú mi dùn pé I finally bá yín ṣiṣẹ́ pọ̀. With this, I think ó máa fún wa ní opportunity láti tún ṣe more.
Yeah.
Because I've been looking forward for this kind of opportunity and láti ọ̀dọ̀ àwọn ọ̀gá àti àwọn tó kù wá, I want to say thank you very much for this opportunity once again. Ẹ ṣé gan.
Yeah, thank you.
Kò sí problem kan níwọ̀n ìgbà tí ẹ bá ti bá a ṣiṣẹ́ wa tó bá ti wà okay, àwọn náà máa ṣiṣẹ́.
No problem, no problem. So any other thing tẹ́ tún fi kò yá?
Oh, no, ti wà okay.
You're okay. Thank you very much.
Thank you, sir.
Thanks, sir.
Ẹ̀ṣẹ̀ ní kí n pè é, ìwọ ni mo wá bá.
Kò bá ti máa wà ojú wíńdò gan mo ti rí ẹ̀ sì tó fi ń sáré bọ̀. Tí màdàm bá rí ẹ ń kọ́.
Ìwọ náà ni mo wá wá mi, ó mọ tó rẹ̀ ṣe rí life mi. Mo ìwọ ni mo.
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Jẹ́ a máa ríra later.
Mo ti 2 hours mo ti wà bẹ́ẹ̀ tí mo rí pé mọ́tò wọn kọjá báyìí lè ní wá síbí.
But ọ̀gá mi lè jáde at any time nísìnyí.
My girl, how are you?
Ọ̀gá mi ti pé.
Ó ló máa wá rí As in bí time.
Màá wá rí ẹ lé, màá wá rí ẹ lé. Màá wá rí ẹ lé, má worry.
Tí wọ́n sọ
Ọ̀gá wá rí ẹ lé.
Ọ̀rẹ́ o miss.
Irọ́ ni.
Ah, ìwọ láyé ẹ̀. Mi mọ̀ nǹkan tó jókòó sílé fún o. Iṣẹ́ yìí ni. Iṣẹ́ yìí ni. Fàájì ṣan lágbo. Wàá gbọ́ tó ṣe ń fún mi láwọn ọwọ́ yẹn, ṣùgbọ́n má jẹ́ má ronú jù. Èmi ní kọ́ mi ò ṣe bí tiẹ̀, mo ní kọ́ kí ẹ̀ mọ́ mi. Ah, ọ̀rẹ́ mi ò miss.
Irọ́ ni o.
Gbogbo àwọn láìda ní Máṣá. Bísí, Rónkẹ́, everybody turned up.
Yé.
I'm telling you.
Ìwọ Ọlọ́run. Mi lè wait láti pè wọ́n. Ọlọ́run ṣàánú fún mi.
Wá mi, o ti lóyún. Kọ́wọ́ kò lẹ́jàre fọwọ́ bòkun. Mo ló ti lóyún omi rí. Ó lóyún àbọ̀ lóyún. Gbogbo ẹsẹ̀ ìkọlù funfun yìí, ojú ẹ̀kọ́ ló funfun yìí. Wọ́n ti lóyún.
Oyún bíi ti báwo, kò lè lóyún. Oyún kẹ̀.
Ó dáná, ìgbà wo ló ti rí nǹkan oṣù ẹgbẹ́ yìí?
On the third Friday last month.
Third of when? Last month. Kí ni date ni? 28. Tó bá ṣe last month, third, ó yẹ kó ti rí by this time. Third, at least ó wá pẹ́jọ àìrẹ́ ìlú fifth.
Bíntù kò lè lóyún. Níbo ló ti fẹ́ rí? Kò lè lóyún jàre wo. Wọ́n lọ ra káàdì fún mi. Tí ó bá jẹ́ oyún ni, ikú ni fún ọmọ. Kò lè lóyún bọ̀, èmi ṣọ́ pé kò lè lóyún.
Ń bá wọn lọ ra káàdì.
Lọ ra káàdì fún mi ná. Bíntù. Ọ̀. A ní kò lè lóyún, bó ló ti fẹ́ rí?
Bó lọ́mọ ti fẹ́ rí oyún? Ọ̀rọ̀ àgọ́ wo ló sọ lẹ́nu? Ṣé wọ́n gbélé ni? Dá mi lóhùn, èní iṣẹ́, ọ̀la iṣẹ́, ọ̀túnla iṣẹ́. Ìjẹ́ ògùn gan ló fún wà nínú ilé pẹ̀lú ọmọ yìí tó fi mọ̀ pé kò rìnrìn kùnrin. Wá, ṣé tọ́mọ bá fẹ́ lọ rìnrìn kùnrin àbí tó bá fẹ́ ṣèṣekúṣe, á pè é lórí fún pé ẹ̀ o, mọ́mí o, wọ́n ti fẹ́ lọ fọ́ fáàbù o, wọ́n ti ń lọ, mo ti tún gbé lọ o, wọ́n fẹ́ nà mí o, ṣá pè é bẹ́ẹ̀.
Ó máa ń ka nǹkan kan ṣá. Ok, ó mọ nǹkan tí màá ṣe. Màá mú lọ sí hospital, máa lọ ṣe test fún ìyẹn tún kọ́.
Ìyẹn ló best. Kọ́ lọ test ẹ̀ tó ṣe tèmi wò yẹn bí rí ọ̀tọ̀ lóyún ọjọ́ kan mo mọ̀.
Bíntù, ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni? Mo ní kò ì dé sẹ́. Ok. Jẹ́ mi sọ̀rọ̀ lótọ́.
Hi. That's my baby. How are you? Good girl. Come here. Oh. What's up there? Kí ló ṣẹlẹ̀?
Wo ìrètí ni o. Àtọ̀sán ni mo ti rán ní recharge card. Ó dẹ̀ lọ láti ìgbà yẹn, kò tí ì dé títí dìsìn.
Ah,
Kí lẹ́jọ́ fapọ̀, kí ló di, kí lẹ́jọ́ dàpọ̀ tó fi ń di pé ó lọ tí ò padà bọ̀?
Bíntù ni o, when she came here this afternoon, ó ń sọ̀rọ̀ pé bóyá Ìrètí lóyún or kò lóyún or something, but mo ní kí Ìrètí tiẹ̀ ṣe lọ ra recharge card yẹn wá náà, tó bá tẹ̀dé a máa sọ̀rọ̀ lé lórí. Òun ló dẹ̀ lọ ní òde látàárọ̀ yìí.
Oyún. Ìrètí lóyún.
I don't know.
Níbo ló ti fẹ́ rí e? Ṣé ó ní boyfriend?
Auntie Ireti has boyfriend.
Eh? Really?
His name is Mbo. He's nice. He always buys shawarma and biscuits for me.
He buys you shawarma and biscuit. Tèmi. Ṣé o gbọ́ nǹkan tọ́mọ yẹn sọ?
Eh?
O gbọ́ pé ó ní boyfriend pé Tòkunbọ̀ lórúkọ ẹ̀, pé ó máa ń ra shawarma àti biscuit fóun.
I don't know anything about that. Mi ò mọ̀. Boyfriend bíi ti báwo? Ah, wo má máa gbọ́ nǹkan tí Ṣèyí fún mi ń sọ. Ṣèyí fún mi lè máa kọ́ ọ̀sọ́mọ kọ́mọ yẹn kéré ni. Ìrètí ò lè ní boyfriend.
Lọ́mọ tẹjọ́ ń wà nulẹ̀, that means fine, níbo la fẹ́ wá sínsìn?
Baby, I don't know. Mi mọ bí ta lè wá sí.
Alẹ́, alẹ́, alẹ́ ọjọ́ kan. Alẹ́, alẹ́, alẹ́ ọjọ́ kan ni.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ah, madam, ẹ ra mà, kí lẹ fẹ́ bá ra?
Ẹ jọ̀ọ́, Tókunbọ̀ ni mò ń béèrè.
Alóríṣiríṣi
Tókunbọ̀ ni mò ń béèrè.
Tòkunbọ̀ àbúrò mi.
Bẹ́ẹ̀ ni, àbúrò yín ni.
Ah, ó ti padà sí school lánàá, ó ti lọ school lánàá.
Ẹ̀ẹ́n, ah, Ìrètí ni mò ń béèrè, ọ̀rẹ́ ẹ̀ tó wá wò mí lánàá yẹn.
Pupa báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn jọ kẹsẹ̀ lẹ́sẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ wọ́n jọ lọ ni.
Ẹ̀ẹ́, wọ́n jọ lọ ni. Ìṣẹ́tọ̀, àwọn nìyẹn.
Madam, you are under arrest, Inspector Jẹjẹláyé. Ẹ wo bí ẹ má sọ nǹkan kan, ohun tẹ́ ẹ bá sọ ń bí báyìí, ìlú a máa fi against tẹ́ bá dé court because àbúrò yín wọ́n ní pé wọ́n fi ẹ̀sùn àjọmọ̀gbé kan. Ẹ gbọ́.
So, this way.
Ibi Rónkẹ́, wọ́n máa mú mi
This way.
Alẹ́, alẹ́ ọjọ́ kan ni.
lọ.
Alẹ́ ọjọ́ kan tó jẹgbẹ̀rún ọdún lọ. Alẹ́ yìí le o, alẹ́ yìí le o, alẹ́, alẹ́ ọjọ́ kan.
Ẹ rọra, madam.
Ẹ ṣé, ọ̀gá ọlọ́pàá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o.
Ọlọ́run ò ní fìyà jẹ yín.
Àmín o.
Iṣẹ́ wa là ń ṣe, ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ah,
Ṣó ti yín? Ẹ dẹ̀ máa wo ọ̀rọ̀ ẹlẹ́àlú làwọn ọlọ́pàá. Police are your friends. A ti ẹ̀ dúpẹ́ tí a ti apprehend suspect náà. Ṣó ti yé yín? Èèyàn á fún yín láyè láti máa lọ sílé. But whatever the case may be, ẹ má bínú.
ah, ẹ ṣé ọ̀gá ọlọ́pàá. Ẹ ṣé o. Ṣé ọ̀rọ̀ mi àti ẹ ó dilé, o tí mọ̀ kankan.
Madam, kò ní lè bá yín lọ sílé. A máa ní láti ṣe àwọn investigation nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀. A ní àwọn ọ̀rọ̀ kan láti béèrè lọ́wọ́ òun náà.
Òun kọ́ ló jọmọ gbé, ọ̀rẹ́ ẹ̀ ni. Ẹ ṣáà tí tó ti fẹsẹ̀ ara ẹ̀ rìn wá síbí.
Fúnra mi mo fẹ́ sára mi rìn wá síbi, ọ̀gá ọlọ́pàá.
Àbí?
Kò sí problem.
Kò jọmọ gbé, ṣé ẹni tó jọmọ gbé á tún fẹsẹ̀ rìn wọ́n padà wá bá yín ni?
Madam, ṣé bí ẹ rí báyìí? Ẹ ṣe àràpà ọ̀kan lára ẹ̀. Ah, no, àṣẹ kankan fún un. It's just for us to carry a little investigation about the whole issue. You take him away.
All right, sir. Mr. Man, they load this way.
Ah, àǹtí mi, àǹtí mi.
This way. This way.
Ọ̀gá ọlọ́pàá ní ẹ ní sùúrù.
Madam, ẹ̀yin máa lọ́lé ń sìn, ṣó ti yé yín? Sergeant Fẹ́mi, wo, mo fẹ́ kó sáré bá mi prepare bail bond madam tí a fi ẹ̀sùn pé wọ́n jí ọmọ gbé kàn yẹn. And I want you to do it as fast as possible. Thank you.
Nígbà tó ní yóò nílò oògùn, ó mọ̀ pé tí yóò bá ń fara ṣiṣẹ́ kí yóò máa lo oògùn déédéé ni. Gbà ó yà lọ lò. Aláyọ̀. Mú mi kó lò kíákíá sìn. Ọlọ́run kúkú jẹ́ kíkan ṣe fún mi. Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀. Ẹ káàsán o.
Ìrètí, ṣé pé bí ìwọ wà látijọ́ yìí tí mò ń ṣe wàhálà tí mò ń wọ ẹ kiri, ṣé kò yẹ kẹ́ pè mí ipò wá sọ́dọ̀ yín?
Irọ́. Olóró ẹ̀hún ló ṣe wálé. Ogun kan ni mò ń fún lọ́wọ́ lẹ fi dé yìí.
Ń gbọ́, iṣẹ́ wo ló ń ṣe? O ò wá lè sọ kankan, ó ti dà mí láwọn mo ti ń wọ ẹ káàkiri ọmọ ọlọ́mọ.
Àǹtí mi, ẹ fọ̀rọ̀ sílẹ̀. Ó lóyún tán, ó sáwá sọ́dọ̀ ìyá ẹ̀ bí báyìí.
Ẹ́ ó lóyún.
Ẹ́ ẹ fẹ́ lé ọmọ kan ọmọ yín lóyún ló ṣe wá sílé.
Ìrètí ń gbọ́.
Ìwọ ò lóyún, ọmọ lóyún ó sáwá sọ́dọ̀ ìyá ẹ̀ bí lọ́kọ̀ ọlọ́pàá gbé Tòkunbọ̀ lọ́hùn.
Ìrètí ó lóyún. Ìrètí ti pa mí. Kó lọ ṣiṣẹ́ oyún ló gbé bọ̀. Ó Ó ti lóyún. Ẹ wo, ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Ẹ jọ àǹtí, ẹ bẹ́ẹ̀ ti mú ẹni tó Ẹ já máa lọ.
Mo ti fọlọ́pàá mú.
Rárá mà, ẹ jọ̀ọ́.
Kí ni?
Tókunbọ̀ kọ́ ló fún mi lóyún.
Tókunbọ̀ kọ́ ló fún ẹ lóyún.
Ta ló wá fún ẹ
Ta ló wá fún ẹ lóyún?
Ọkọ yín.
Ọgbọ́n àgbọ̀njù a máa dání láàmú. Òye ànílàníjù a máa fìyà jẹ ní láìrò tẹ́lẹ̀ yìí. Ọgbọ́n àgbọ̀njù ọmọ dání láàmú.
Ó ní ẹ̀yìn tèmi. Mi ò ní gbà ó.
Òye ànílàníjù a máa fìyà jẹ ní láìrò tẹ́lẹ̀ yìí. Ọlọ́gbọ́n ayé tẹ́tí kò máa gbọ́ o. Olóye ayé tẹ́tí kò máa gbọ́ o. Òòṣà òkè ló ní gbogbo ọgbọ́n lọ. Elédùà ló ní gbogbo òye lọ.
Kábíyèsí, ẹ̀yin ni mo bá wí náà.
Olórí, mo kúkú gbọ́ ẹni ìfẹ́ dẹ́ ẹ lóhùn.
Ẹ ṣe máa lẹ́ẹ̀lì dá mi lóhùn. Ẹ ṣe máa lẹ́ẹ̀lì dáhùn.
Ó ṣàrí pójú ń kún mi. Ẹ́ mú láti lọ sí àwọn ìpàdé kan tó wà very important.
But before then, you need to listen to me.
Ó dà, kí ló fẹ́?
Ẹ send owó sọmọ tó lóhùn ní ìdówó. That's all.
But mo ti send £10,000 allowance ẹ̀ fún last month now. Even last week mo yìí send another £10,000 sí.
That's why you are his father.
What more do you want me to do?
That is why you are his father. Ó lóun ní ìdówó nìyẹn. Owó tẹ send sí ó fi ṣe birthday ni. Ó dẹ̀ ní ìdí mi.
Ó fi £10,000 ṣe birthday. Ṣé ìlú tó ọmọ yẹn ń gbé náà kọ́ ni èmi náà gbé dàgbà ni? Kó tó di pé wọ́n pè mí pé kí n wá jẹ oyè bàbá mi.
Ìgbà tẹ́yìn àtẹ̀mí ta wà ń bẹ̀, ìgbà yẹn ti yàtọ̀. Kò sí bàbá, kò sí ìyá. Ẹ̀dẹ̀ ní kó má lówó. Tó bá bẹ́ẹ̀ sí ṣèṣekúṣe sí ẹ̀ nípa ọmọ ya kínní kan, tìyẹ́ ẹ̀dẹ̀ ló máa jẹ́. Ẹ send owó sí o.
Ó dà, èló ló fẹ́ kí n send sí báyìí?
10,000 tó ní kẹ́ send sóhun náà.
Another £10,000? Just like that?
You can afford it.
Èmi ò ní irú owó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ o. Bóyá màá send £5,000.
Ẹ lè fún 5,000 now. Ah, ẹ lè fún 5,000. Akànní ó ní o, ó ní kò lè fún, kò fún.
And I'm very sure you have some money in your account. You can do that for me.
But you his father. Akànní, ẹ.
Alẹ́, alẹ́, alẹ́ ọjọ́ kan. Alẹ́, alẹ́, alẹ́ ọjọ́ kan ni. Alẹ́ ọjọ́ kan tó jẹgbẹ̀rún ọdún lọ.
Ẹ sà, wọn ò pè yín ni?
Mi ì gbọ́ nǹkan kan.
Ah, kábíyèsí wà lẹ́kọ̀ọ́.
Ah, kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí tìlú Bàdà.
Bẹ́ẹ̀ni.
Ah, ah,
Wọ́n ń ṣe àwọn ìpàdé àwọn lọ́balọ́ba fún ọlọ́mọláàsùn 3 days. So definitely kábíyèsí ṣì máa wà around.
Fún 3 days.
Exactly.
Great opportunity nìyẹn jẹ́ fún wa.
Yes.
Nǹkan tí máa ṣe ní ìsìn ni pé jẹ́ kí n pe secretary ẹ̀.
Okay.
Tí n bá pe secretary ẹ̀ yẹn ló máa fún wa ní bá a ṣe máa rìn.
All right.
Tá bá dẹ̀ ti get yẹn, à contact Kànmí.
Okay, kò sí problem.
Ah, best thing. Okay. Hello?
Madam, ẹ jọ̀ọ́, ẹ má ṣe oyún inú lédè torí ó léwu, ó lè lẹ̀mí ẹ̀ lọ.
Ẹ lè ṣe oyún yìí. Oyún ẹ̀sìn ni. Ẹ bá mi ṣe ẹ̀.
Èmi ò ṣe dókítà tó ń ṣẹ́yún. Advice kan ni mo ní fún yín. Ẹ register sí antenatal kó bẹ̀rẹ̀ treatment.
Ẹ lè bá mi ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìrètí ọlá, ó yá dìde.
Madam, ẹ má sọ pé ẹ kúrò níbí, ẹ fẹ́ lọ ṣẹ́ńtà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́. Dìde dẹ̀ fún mi. Pẹ̀lẹ́.
Alẹ́, alẹ́, alẹ́ ọjọ́ kan. Alẹ́,
Ẹ ṣé máa o.
Ìbùkún.
Ọjọ́ kan ni.
Bàbá Adétúmọ̀.
Alẹ́ ọjọ́ kan tó jẹgbẹ̀rún ọdún lọ.
Ìbùkún ni mò ń wò báyìí. Ní ìwọ tó yẹ pé kábíyèsí ti ń wá látijọ́ yìí.
Alẹ́ yìí lé o.
Kí ni mo gbọ́ tó ní o fẹ́ ṣe yẹn? O fẹ́ ṣe oyún tó wà nù ẹ̀. Ìyẹn oyún tó ní fún mi. Má dán wò. Má dán wò rárá rárá.
Kábíyèsí, ẹ̀rù ń bà mí.
Kí ló fẹ́ bà ẹ́ lẹ́rù? Wojú mi. Èmi ọba Adémọ́lá Àkànní Gbádégẹṣin ló ń bẹ sọ̀rọ̀. Lọ fi ọkàn ẹ balẹ̀. Mímí kan ò ní ẹ̀mí.
Sórí ọ̀rọ̀ tèmi bá ti sọ, àṣẹ ni.
Ẹ kábíyèsí, ẹ mọ̀ pé mi ò léèyàn kan o, mi ò lẹ́bí, mi ò lára o, kábíyèsí, ẹ ṣàánú mi o.
Ok, ó mọ nǹkan tí mo máa ṣe. Ṣáà lọ fi ọkàn ẹ balẹ̀. Sórí oyún tó wà nínú ẹ yẹn, nǹkan kan ò gbọdọ̀ ṣe. Nǹkan tí mo tún lè ṣe ń sìn ni pé bóyá màá gbé ẹ lọ sílé mi tó wà lẹ́kọ̀ọ́. Yes, ṣé yẹn á fi ẹ lọ́kàn balẹ̀?
Ah, kábíyèsí, ìyẹn á dáa.
Nǹkan tó yẹ kí ló dá sí tó wá ń bẹ̀rù. Ó ti gbàgbé pé ọba ni mí ni. Mo bá lórí ohun gbogbo. Gbogbo nǹkan tí mo bá ti sọ ó di àṣẹ.
Ó dáa kábíyèsí.
Jẹ́ kọ́kàn ẹ balẹ̀.
Àǹtí Ìbùkún, báwo dé ni?
Kò tiẹ̀ wá ń ṣe nǹkan tí mo lérò ló padà ṣẹlẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Mo rò pé kábíyèsí máa bínú ni, kábíyèsí ò máa bínú. Ṣe nínú wọn dùn gan-an ni.
Kí ló wá wí?
Wọ́n ní pé kí n fi oyún sílẹ̀, pé àwọn tún máa fẹ́ mi toyúntoyún gan.
Ah, mo bá yín yọ̀ àǹtí Ìbùkún, ẹ kú oríire.
Ah, mo ṣé, mo dúpẹ́ o, mo ṣé o.
Ah, mo bá yín yọ̀ o.
Èmi ò sí, mi ò lérò ẹ̀ rárá.
Ah, àmọ́ pé kí ni?
Àmọ́ o, wọ́n ní kí n jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí n má ì tí jẹ́ kéèyàn kan gbọ́ sí rárá rárá. Lẹ́yìn ìwọ tí mo sọ fún àti kábíyèsí, kò sẹ́ni tó mọ̀ o.
Ah, kò sẹ́ni kankan tó lè gbọ́.
Mo fọlọ́run bá bẹ̀ o.
Kò sẹ́ni kankan tó lè gbọ́.
Wo, iṣẹ́ pọ̀ láàfin.
Ó dàbọ̀.
Bí a máa bọ̀ òbí. Pẹ̀lẹ́, kú àtàárọ̀. Ó rẹ̀ àbí? Ìwọ lórí orí tòun gbogbo ojú ẹ̀ ló ṣe kí n ti ń ṣiṣẹ́ látẹ̀kùn. Pẹ̀lẹ́. Ṣáàmì ṣọpọ̀ lò owó mi kò fi lò tó bá ti lò tán kò lọ sùn. Má ṣe any other thing mọ́ o.
Yes, ma.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé mà.
Kúṣẹ́. Make sure kó lò ó. Ó gbọ́. Pẹ̀lẹ́.
Ẹ ṣé mà.
Àǹtí Ìbùkún, ìtọ́jú yìí máa pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ó sún èmi náà o.
Ọ̀gá, bóyá mo ti sọ fún kábíyèsí.
Mi ò lérò bẹ́ẹ̀. Kábíyèsí ò lè sọ fún olórí láyé láyé.
Ẹ kú oríire, mo bá yín yọ̀.
Wọ́n fi mí lẹ̀ jàre.
Àǹtí Ìbùkún, ẹ pẹ̀lẹ́. Báwo ló ṣe ń ṣe yín sí? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ ṣáà máa rọ́jú, ẹ máa rọ́jú, ẹ pẹ̀lẹ́.
Kí ni kí ló fẹ́ kó ṣe?
Ewu láti wà lẹ́nu ẹ̀ ń rẹ́ jẹ́ ni.
Ẹ̀jẹ̀ kẹ̀. Ń gbọ́. Ìwọ wọlé lọ sí ẹ̀. Wọlé lọ sí ẹ̀ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Bó ló ṣe olórí burúkú ni? Ẹ̀jẹ̀ ló yìí ń dà lára ẹ̀. Ó dàbí kó fẹ́ ṣe èrè. Ìwọ ọmọ atoko wá balẹ̀ jẹ́ yìí. O bẹ́ fún làbàtà, o wá yọ ọ̀bẹ tì. Ṣé mi ló rò pé mo kú ni? Àbúrò pé mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ náà fẹ́ dolórí. O fẹ́ bímọ fún kábíyèsí. You must be a very big fool. Nuisance. Oògùn tèmi fún ẹ yẹn kì í ṣoògùn orí fífọ́ o. Oògùn tó yóò ṣì oyún egbére tó ní tó bá fi bàjẹ́ dànù ó ní mo fún ẹ yẹn. Wo surroundings yìí dáadáa. Wojú mi. Tí n bá tún rí nǹkan tó jọ mọ́ ẹ àbí fámílì ẹ ládùúgbò yìí, ṣóyún ló ìbàjẹ́ lára ẹ, máa gé orí ẹ̀ dànù ni. Dídí sí kẹ́ kó gbogbo ẹrù ẹ. Tí n bá rí mi ẹ tòsí bí ó dáràn. A ṣe èrè játijàti. Òun lóyún, àbẹ́ máa gbọ́. Òun náà fẹ́ bá mi compete. Wọn ò tí ì bí mẹ́tàlá ẹ̀dá. Idiot.
Láàárọ̀ ọjọ́ kejì ni mo fi ìlú sílẹ̀. Ni mo lọ sékòó. Nígbà tí mo dÉkòó, tí mo ti ń lo bí ìgbà díẹ̀ lọ, ni mo ṣàkíyèsí pé inú fẹ́ máa ṣe mí bákan bákan tí ò yé mi. Mo bá gba ọ̀nà ilé ìwòsàn lọ. Nígbà tí mo débẹ̀, wọ́n jẹ́ kó yé mi pé oyún tí mo ní lọ́jọ́ sí pé kò bàjẹ́. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi. Àmọ́ mo dúpẹ́ lọ́jọ́ ẹ̀ní. Oyún ọjọ́ sí tí mo wá ní, òun ló jókòó yìí. Ìrètí ọlá ni mo sọ.
Ṣé ṣé o pé oyún yẹn ò bàjẹ́?
Kò bàjẹ́.
Ọmọ mi ni.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Ọmọlá, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. How are you, my dear? Ẹ ọ̀rẹ́ mi.
Kábíyèsí.
Kò bá mi dúpẹ́.
Ọpẹ́ ló yẹ yín, kábíyèsí.
Ṣé pé mo lọ́mọ láyé? Ah, Ọlọ́run ò ṣeun Elédùà. Ó mà dúpẹ́.
Àwa má rí ìdí níṣẹ́ Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ni.
Aṣòro ṣe gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run ò lọ́wọ́ sí. Adùn ṣe gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run náwó sí. Ọpẹ́ ló yẹ ìdílé yìí. Ọpẹ́ ló yẹ ìdílé yìí.
Ah, ọpẹ́ yẹn pọ̀. Ah, inú mi dùn. O ṣeun, wo ìbùkún. Sórí ìyà tó ti jẹ sẹ́yìn, ó ti dópin báyìí. Nítorí pé ó ti múnú mi dùn. Èmi náà ní ready láti make sure pé you enjoy the rest of your life in good health and in wealth.
Ẹ ṣeun, kábíyèsí.
Ó ṣe gan-an. Wo ṣúwárí ti oyún inú ẹ̀, má jẹ́ ká tún ṣe Ọlọ́run. Àbí ọ̀rẹ́, kí ló
Ọ̀rọ̀ lẹ sọ, kábíyèsí.
Ọmọ mélòó la rò pé Elédùà kọ fún látòdì ọ̀run wá? Jẹ́ ká filẹ̀ agbára Ọlọ́run ká.
Ohun tẹ́ bá ti sọ náà ní kábíyèsí.
Ayé yìí, ayé yìí lọ, ayé yìí lọ o, obìnrin láyé, ayé yìí.
Kábíyèsí, ibi tẹ́ ní kí n lọ, due to pé ẹ ti pè wọ́n kí n tó débẹ̀, ó jẹ́ kó rọrùn fún mi.
Ah, that's very nice. That is nice.
Kábíyèsí, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ alẹ́ sà?
Oh, you mean pé ọ̀rẹ́ mi governor?
Yes, sir.
Ah, ó ṣe jàre, máa tiẹ̀ ti sọ̀rọ̀ lálẹ́ àná and everything went perfectly well. Thank you very much.
Torí pé ẹ sọ pé kí n rán yín létí.
Ẹ náà rí bẹ́ẹ̀, náà rí bẹ́ẹ̀. Anyway, ẹ̀yin lè máa lọ tẹ̀ jẹ́ ń dáhùn àlejò náà.
All right, sir. Okay, sir. Ẹ ṣé, sir.
All right then. And ṣé fáìlì
Mr. Ọlákànmí, sir.
Oh, Ọlákànmí. Yeah. Kí ló dé? Oh, mo pen wá fún mi.
Sorry, sir.
And okay, Kọ́mí, pé wọ́n ti introduce ẹ sí mi sìn, I am happy for you because dandan ìwọ náà ní láti gbé ìdílé family ẹ̀ ga and you have to be a good boy. How are you, my dear? Ó ti ṣetán?
Mo ti fẹ́ lọ.
Drive and call ṣó ti ready?
Ó ti ready.
Okay, yeah. Má pẹ́.
Okay, sir.
Just like as I was saying, kí wọn náà lè gbé ìdílé ẹ̀ sókè. Do you understand?
Ọ̀gá.
Torí ẹ̀. Ọ̀gá ẹ̀ níta ni.
Ọ̀gá tí mo ń ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ẹ̀ tó fún mi lóyún. Ọ̀gá mi ni.
Ṣé
Tí mo ń ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ẹ̀.
ẹni tí ó fún ẹ lóyún lélẹ̀?
Bẹ́ẹ̀ ni òun ni.
Get up, get up, my dear, get up, get up. Ọmọ bá ní wọ̀.
Ayé yìí, ayé yìí lọ, ayé yìí lọ.
Ìwọ. Òun ni ẹni tó ń sọ tó ní ó fún ẹ lóyún. Ṣé ìwọ ló fún ọmọ mi lóyún? Àyà má kú ẹ o. So ẹni tí ó fún ọmọ tèmi ní oyún lẹ tún ní àyà láyà, ẹ kẹsẹ̀ lẹ́sẹ̀ ẹni kó wá bá èmi. Kí lè award contract yìí fún, kí endorse.
Obìnrin láyé, obìnrin láyé, ayé yìí, ayé yìí, ayé yìí, Selema, Selema, ayé yìí.
Ẹ ṣeun. Tèmi,
Màá.
kí ló ṣe ẹ́?
Kò sí nǹkan kan, màmá.
Kò sí nǹkan kan. Mo rí pé látìgbà tí mo ti dé tí mo ti ṣàkíyèsí ẹ ní orí tójú ẹ le koko tó kọ́ rẹ lọ́wọ́, ó dẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Sọ fún mi, ṣé kan mi ṣe ẹ ni?
Rárá mà, kò sí nǹkan kan mà.
Ó dáná o, èmi ò jẹ́ o, ó bá jẹ́ bẹ́ẹ̀ o, gbóúnjẹ o. Èmi gan kì í ṣọmọ òkèlè, ọmọ tinú lójú, èmi ń ṣe bẹ́ẹ̀. Àti wípé èyí tèmi tí ẹ̀ bá wá ó yàtọ̀ sí tó lóúnjẹ dé. Mo wá rí ìwọ pẹ̀lú ọkọ ẹ̀.
Ẹ̀ẹ́, ṣé kò sí?
Kò sí, mo wá fún yín ní ìkìlọ̀ kan tó le ni.
Nítorí ṣebíṣe ni mo sùn ni mo bá lálàá, ni mo rí i pé èèyàn kan lóyún lójú àlá mi yẹn, ó ṣẹ́ oyún. Mo rí i pé nígbà tí wọ́n boyún yẹn jẹ́, àbúrò ṣẹlẹ̀ lẹ́yìn oyún bíbàjẹ́ yìí. Wọ́n á ní màá wá kí n wá kìlọ̀ fún ìwà àtọkọ ẹ̀ wípé ẹ jọ̀ọ́ o, ẹ má bóyún jẹ́ o, àìṣe é mọ̀ bọ́lé ayọ̀ bá tún sọ nínú yín, ẹ fílẹ̀ o. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ lè ẹ ṣáà bí fèmí, èmi àtọ̀ ohun tí mo wáyé wá ṣe náà nìyẹn.
Màmá, ẹ fẹ́ lẹ́ẹ̀mọ̀ pé Kànmí fún yàn lóyún.
Kàn mí?
Bẹ́ẹ̀ ni.
Táwa lẹ́ni náà?
Ìrètí.
Ìrètí tàtẹ̀ ní pé ta ni Ìrètí náà?
Ìrètí kan náà tẹ mọ̀ ni, ọmọ ọ̀dọ̀ wa.
Ọmọ ọ̀dọ̀ yìí nìkan mi fún lóyún. Ìrètí ó kò tí mi ṣe á máa sọ fún ẹ, ó ní pé kó jọ nítorí tọlọ́hun, kó má bínú, wọ́n fi mí pẹ̀lú ẹ̀ lẹ̀.
Màmá, ẹ má fi nù mí rárá, mo mọ̀ jẹ. Nítorí ẹ rí mi lọ́mọdé, ẹ wá fẹ́ rẹ́ mi jẹ. Kò sí nǹkan tó jọ rárá. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mi ò ní gbà. Mi ò tí ì rí ẹni tó lè bá mi sọ. Nítorí èmi àti Kànmí, ṣẹ́rí, we are legally married.
Ní pé bẹ́ẹ̀.
Ok, màá ṣàlàyé fún yín. Ìjọba ló so èmi àti Kànmí pọ̀. Ìjọba tó dẹ̀ so wá pọ̀ yẹn gbogbo ló máa padà bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nítorí mi ò ní gbà.
Bó ṣe ṣe ìyàwó yín jọ sí yẹn legally ni?
Bẹ́ẹ̀ ni, legally ni.
Ó dáa, má bínú torí tọ́lọ́.
Ẹ wo màmá, ẹ jẹ oúnjẹ tẹ bá máa jẹ. Èmi ò ráyè ọ̀rọ̀ tí ẹ bá wà yìí. Ẹ yẹ ká pàdé ní court, kì í ṣọ̀rọ̀ bí rárá.
You choose to treat me anyhow you like.
Hey,
I don't know why.
mo rí mo rí ti sọnù kàn mí fọmọ ọ̀dọ̀ lóyún.
Why do you choose to treat me anyhow you like?
Ẹ wo ìyàwó ẹ bó ṣe lóye, ó lè kó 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 bí ojú ẹja.
I don't know why. I know my right. I know my right.
Kàn mí má fẹ́ kó bá mi. Ọmọ yìí wà burú tó ní kóòtù.
My right. I know my
Àwọn tí ń lọ pàdé wọn mi ò dé kóòtù rí pé mọ̀ wọ́n ṣe ń bẹ̀.
I'm not a fool. I'm playing cool. I'm playing cool just for the good of you and me. Ojúkòrò, èyí pojúkòrò jẹ́. Ojúkòrò, èyí pojúkòrò jẹ́. Àwẹ̀ máa fẹ́ tọ́ mi dùn mí. Àwẹ̀ yé máa fẹ́ tọ́ mi dùn mí. Tẹ́tí kò gbọ́. I'm playing cool, but I'm not a fool.
Alpha.
All I want is peace.
Àmọ́ wọ̀ ni pé ṣé kí n dá lọ ni àbí ká jọ lọ?
Oh boy. Sórí nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ń sìn ni pé kò ń ṣọ̀rọ̀ òun dá lọ, òun wá gbé ẹ, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ kan ní issue nsìn. Nǹkan tí mo kò tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ ni pé kí ló tó ìwọ gangan fúnra ẹ kó farabalẹ̀ and handle this issue, handle this matter as a man. Ọkùnrin ni ẹ̀ náà. Ẹ́ kó o lè máa jẹ́ kí issue tó wà nílẹ̀ yìí kó máa take over ẹ all the way. Gbogbo wàhálà tó ń fúnra ẹ yìí, ara ló ń fàbọ̀ sí i. Why don't you just take it easy and make sure pé o, I don't know, ó kàn jẹ́ kí gbogbo ẹ̀ kó fẹ́ sún èmi náà ni because ó ti affect èmi náà.
Kò yé mi náà ni, kò yé mi ni, kò easy náà ni. Ẹ ok, so ẹ ṣé kí n tẹ̀lé ẹ̀ ń gbà yẹn ká kúkú jọ lọ.
Ah, kò sí problem, àtijọ́ wọ̀ náà ni.
Ojúkòrò, èyí pojúkòrò jẹ́. Ojúkòrò, èyí pojúkòrò jẹ́. Àwẹ̀ máa fẹ́ tọ́ mi dùn mí.
Ọlọ́run á bá wa yanjú ẹ̀ ṣá.
Ok, mo ń gbọ́. Ẹ ṣé bí nine carton la need? Yeah, mo ti forward owó yẹn. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má disappoint o. Ok, mo ti gbọ́, no wàhálà. Ok. Yeah, bye bye. Mommy.
Ẹ jọ̀ọ́, mo wá sáàdì yín ni kẹ́ ẹ fi mí ṣe gbígbà, kẹ́ ṣàánú mi, kẹ́ má jẹ́ ayé mi ó bàjẹ́. Ìṣe ni ìyàwó mi takú tó ní lá àfikún gbọ́kọ̀ òun lọ kóòtù. Kò tiẹ̀ kọ́kọ́ nítumọ̀ sẹ́mi kóòtù yẹn.
Àfìgbà táwọn èèyàn wá ń sọ fún mi pé àbọ̀dé kóòtù ò máa dà, ó léwu nù, wípé ṣé mo mọ̀ pé ẹlẹ́gà tó sọ fún mi, àbí kí lẹ ṣe ń pè é, tèmi sọ fún mi pé ẹlẹ́gà lòun, wípé bó ṣe jẹ́ ẹlẹ́gàlì tó pè fún mi yẹn, pé bí wọn ò bá rán ọkọ yẹn sẹ́wọ̀n, wọ́n lè gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀, ọmọ tó bí fún un. Jọ ìyá mi, ẹ sọ fún mi, tí wọ́n bá wá gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ ọkọ mi, kí lè rè tèmi tí mo fẹ́ jẹ lára tèmi àti lára kan mi gan? Nítorí bẹ́ẹ̀ èèyàn bá bímọ sáyé yìí, tọmọ ẹ̀ bá bímọ, òun ló tó ṣoríire. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ bá mi bá tèmi sọ̀rọ̀. Ọmọ tí mo nífẹ̀ẹ́ sí tọkàntọkàn ní tèmi. Kó wọlá Ọlọ́run mọ́ mi rárá, kó má wo ti kàn mí o, tèmi ni kó ṣàrò. Kàn mí náà sìn, ó ti dálẹ̀ báyìí sí, ó dá pọnmọ lọ́wọ́. Ìyílé sì kò lè gbé, ìyí ọ̀nà kò lè gbé. Mo ti fojú mi kàn sí, tí n bá gbúrú ẹ̀ kó wá mi báyìí lé ni pé mo fẹ́ wà lọ, wọn á ní ó ti tún kúrò bẹ́ẹ̀, ó ti tọ́. Àwọn kan tiẹ̀ náà wọ́n rí wọn, ó ti rú, ó ti kan egungun orí. Ẹ ṣàánú mi, ẹgbẹ́ ọ.
Mọ́mì, mọ́mì, mo ti ní kí ẹ má worry. Ẹ má worry, kò ní court kan tó ń gbé kàn mí lọ. Ṣé ẹ mọ̀ pé ìyẹn ẹlẹ́ran ara ni gbogbo wa? Gbogbo ariwo tí ń pa yẹn, gbogbo ìbínú tí ń bí yẹn, ẹjọ́ ẹ tọ́. Kò sẹ́ni tí ó ṣe tí ò ní bínú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èmi náà mọ̀ lóòótọ́.
Ẹ́n.
Wá kankan mi kan mi, ó bù ó kù. Àmọ́ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣáà bá mi bẹ̀, ìyẹn lèmi ṣe ń bẹ̀bẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́, ẹ má worry mọ́mì, ẹ má worry. Ṣé bá àbúrò mi ni, mò ń bá sọ̀rọ̀, kò ní gbọ́kọ ẹ̀ lọ sí court. Wọn ò ní gbọ́mọ lọ́wọ́ ọkọ ẹ̀, kò ní sí nǹkan kan lágbára Ọlọ́run. Ẹ má worry. Ẹ tí ẹ jẹ́ kí n pè kí n bá sọ̀rọ̀ lójú yín.
Ó ṣe ìyá mi.
Balógun ẹrú ta lẹ́gbẹ̀rún ìwẹ̀fà. Tẹ́nitẹ́ni tẹ́kísà ń tà tán. Yé má fẹ́ tẹ́ mi dùn mí o. I know my right, I know my right, I know my right, I know my right, oh girl. I'm playing cool.
Ah, àbúrò mi, báwo ni?
Àǹtí mi, ẹ rà mí. A dúpẹ́ mi.
Ìgbà tí mo dúró títí tí màá rí ẹ, mo ti ní kémi lọ yanjú ohun tí mo fẹ́ yanjú náà.
Ẹ má bínú jàre, iṣẹ́ mo ti ń bọ̀.
Pẹ̀lẹ́.
Ẹ̀hẹ́n, ẹ lẹ fẹ́ rí mi.
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ni. Tèmi, jọ̀ọ́ ṣe sùúrù nítorí Ọlọ́run. Ṣe sùúrù, ọkọ ò lè mọ̀ọ́mọ̀ kó fún ọmọ ọ̀dọ̀ ẹ lóyún.
Àǹtí mi, ṣe fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ni.
Mi ì lè ṣe sùúrù kankan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mi ì lè ṣe sùúrù, sùúrù kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ ti mọ̀ mí lánàá kó tó di èní pé irú èèyàn tí mo jẹ́, mo máa ń gbé ògbó ọ̀rọ̀ mi lé òfin lọ́wọ́ ni. Kọ́mítì ṣẹ̀ sófin o, so kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí. Mo ní láti gbé ẹjọ́ yìí dé court. Mo tiẹ̀ ti pe lọ́ọ̀yà mi. So court là ń gbé lọ, àǹtí mi ti.
Tèmi, Tèmi, okun òyìnbó káwa ruru. Ó dẹ̀ jọ́ kó ní sùúrù àbúrò mi.
Oh! Ẹ̀hẹ́n, ó ti yé mi. So plan work gbogbo yín ni.
Ah, Ọlọ́run ò ní jẹ́. Ah,
Ẹ̀hẹ́n, ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀jẹ̀ mi, ẹ̀yin náà ń plan fún mi àbí?
no, plan work bó o ni.
Ok.
Mi ò lè plan fún ẹ wò. Tá bá fẹ́ wo bẹ́ẹ̀ jọ ṣe gùn tó ta ní ká dáná, á dáná sunlé.
Àǹtí mi, àǹtí mi, ẹ ṣe tèmi.
Tèmi, tiẹ̀ náà ni mò ń bẹ ẹ sọ.
Mo ti, ó tẹ̀ ti yé mi, ó ti yé mi báyìí. Ẹ̀mí má worry, court ni màá gbé kàn mí lọ, kó pàdé mi lọ́hùn. Kò sí nǹkan tẹ́nibọ̀dì lè bá mi sọ.
Tèmi, Tèmi, tiẹ̀ mo ló ṣì ní sùúrù Tèmi, Tèmi.
Court ni mò ń lọ. Àǹtí mi.
Alẹ́, alẹ́, alẹ́ ọjọ́ kan. Alẹ́, alẹ́, alẹ́ ọjọ́ kan ni. Alẹ́ ọjọ́ kan tó jẹgbẹ̀rún ọdún lọ. Alẹ́ yìí le o, alẹ́ yìí le o, alẹ́, alẹ́ ọjọ́ kan.
Màmá,
Ṣàánú mi,
ẹ jókòó tí
jẹ́ kí n wà báyìí. Ó dáa báyìí, kábíyèsí.
ẹ jókòó màmá, ẹ má worry. Ẹ jókòó.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun, mo dúpẹ́.
Ah, lóòótọ́ mo lè wà nípò àgbà, but kò ń ṣe pé kí n máa da àgbàlagbà láàmú. Ẹ gbọ́ náà, kò wá ṣe pé bóyá èmi náà dájú bẹ́ẹ̀ yẹn náà. Nítorí ẹ̀ṣẹ̀ tí ọmọ yín ṣẹ̀ yìí ò ń ṣe nǹkan tí ó yẹ kí èèyàn fojú fò lóòótọ́. Ṣùgbọ́n nígbà tí mo fi ọkàn balẹ̀ gbọ́ gbogbo nǹkan tó sọ, bó ṣe ṣàlàyé fún mi, èmi náà láti gbọ́, mo dẹ̀ láti understand nǹkan tó ń sọ. Lóòótọ́ náà, nǹkan tó ṣe ò dáa, nítorí ẹ̀sùn pé ó rape obìnrin ni.
Kí ni jẹ́ rí?
Rape, kéèyàn fi ipá báyàn lò pọ̀. Ó dẹ̀ ní ìjìyà ẹ̀ṣẹ̀ tó dá lọ́dọ̀ ìjọba. Ìtorí ǹjẹ́ kò ń ṣe ọdún 10 ni? Ẹ̀wọ̀n ọdún 10 ni wọ́n máa fi ẹni bẹ́ẹ̀ yẹn sí.
Yéè.
Àmọ́ lẹ́yìn ìgbà tá a wá sọ̀rọ̀ tí mo fi ọ̀rọ̀ wádìí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, òun náà káràyè, ó rò ilẹ̀ kún. Mo wá rí i pé àwọn méjèèjì ti nífẹ̀ẹ́ ara wọn. Mo rí i pé ọwọ́ ti wọ ọwọ́. Mi ò ní choice, mo láti fi wọ́n lẹ̀ kó máa fẹ́ra wọn. Àmọ́ nǹkan kan tí a máa ń sábà ṣe tí ò ń da ni wípé nítorí pé a wà ní ipò tó ga, a wà nípò ọlá, kò wá ní ká wá fi ọwọ́ rẹ́ ẹlòmíì jẹ. Ẹ mọ̀ pé wọ́n ní ọ̀nà ló jìn, ẹrú ni bàbá. Ǹjẹ́ ìwọ mọ̀ pé ọmọ tó ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ tiẹ̀, ọmọ tèmi ni? Àbẹ́ẹ̀rí báyìí màmá, ọmọ mi lọ ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ títí ẹni tí òun ò dẹ̀ mọ̀ pé ọmọ ọlá ni. Àmọ́ ju gbogbo ẹ lọ, mo ti foríjì. Kódà gan ìwé contract mo ti bu ọwọ́ lù.
Kábíyèsí, kábíyèsí, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Ìrùkẹ̀rẹ̀ kó jẹ títí kó dábẹ́rẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àṣẹ.
Ẹ ṣé. Ṣé wá rí àwọn ọmọ méjèèjì ní agbára Ọlọ́run, wọn á bára wọn kalẹ̀. Ẹ wo, nítòótọ́ tálíkà ni mí o, mi ò ní owó tí mo lè sọ pé, àmọ́ wọn bá ìwà tọ́lọ́run jogún fún mi. Màá lò lọ́mọ náà lórí tó jẹ́ pé ìpàpà inú yẹn á dùn.
Ọ̀dà, ọ̀dà, inú mi dùn. Ẹ wẹ́.
Alẹ́ kó dúpẹ́ lọ́wọ́
Ẹ kò tọ́pẹ́, ẹ máa tí ẹ ti sọ̀rọ̀, á ti sọ̀rọ̀, á ti ríra before ìsìn, àbí lọ́mọ pa. Ìrètí, ààfin mi ló dé yìí. Lóòótọ́ Ìrètí ni wọ́n ti ń pè ẹ́ tó mọ̀. But nísìnyí tó ti wọ ààfin mi yìí wá, orúkọ ẹ ti yí padà. Orúkọ ẹ ti di Adéwọnúọlá. Now you are a princess. Ẹ wo ẹ̀yin méjèèjì, I want you to look after my daughter for me. Ẹ má jẹ́ kí èèrà kọ́kọ́ rí o. And you, please kindly take her to her own apartment.
Okay, sir.
And please take very good care of her for me.
Sure.
Thank you. Ọ̀rẹ́ mi, àbí kí ló fi?
Ẹ wò, kábíyèsí, tẹ ṣe sọ gan yẹn náà ló ṣe rí. Ẹ wò, Adé ti wọnú ọlá.
Adé wọnú ọlá. Olórí, kí ló dé tó
Má wo lórí mi, má wo lórí mi rárá. Ṣó ti yẹ ẹsìn? Ṣó wèrè tó mú wọ inú ilé yẹn? Tètè yá mọ́ bó ṣe máa mú jáde nísìnyí tó bá fẹ́ wàhálà. Wọ́n náà mẹ́rin tó ní o.
Olórí.
Ẹ jọ, ẹ fi tí ń ṣe tí mi ti gbọ́rọ̀ dọ́dọ̀ yín.
Ẹ bá ní sùúrù díẹ̀.
Sùúrù òṣìwò ni? Ṣèbájọ́ ọmọ ẹ̀yin méjèèjì ni.
Ẹ Ajéjùmọ̀bí ọ̀rẹ́, jọ̀ọ́ bá mi ṣe gáfárà sí sitting room kejì.
Ó better.
Máa kàn ẹ́ lára láìpẹ́.
Ẹ tí gbà kó àlè red. Rubbish. Akọni, Akọni, má fa wàhálà tí o lè handle, má fà lẹ́sẹ̀ o. Má fà lẹ́sẹ̀, ìwọ náà mẹ́tọ́ ní o. Ó mọ ẹ̀ńtọ́ ní. Ṣe bí mi àti ẹ̀sìn ti jọ ṣe tí ò sí wàhálà látijọ́ yìí, òun ló pè é. Nuisance tó mú sínú ilé yẹn, take her out of here now. Ṣé o mọ̀ pé o wà láàfin, òun rò kò sí wàhálà? If I start with you, you won't like it.
Olórí, má tú àṣírí ara ẹ síta.
Àṣírí kí ni? Akọni, àṣírí tèmi ò sí lọ́wọ́ ẹ̀. Àṣírí mi ò sí lọ́wọ́ ẹ̀.
Àwọ̀ àṣírí ẹ̀ rèé.
Your Highness, sir, ṣé bá ṣe fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo ṣe fẹ́.
Ok, tí má ti dé ọ́fíìsì, màá lọ prepare gbogbo àwọn document yẹn, so màá get back sí yín, sir.
Ìdí ni wípé àwa méjì péré ni ìyá àti bàbá wa bí. Ìdí rèé tí ó jẹ́ pé kò sí nǹkan tí mi ò lè ṣe fún. Ẹkùn, wọ́n ti ní tabaporí akọni, àfidà lálẹ́ gàràgà. Ẹni tí mo àbúrò mi tí mo yìí ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ̀ sìn náà ni.
Oh, Prince, good afternoon.
Afternoon. Kábíyèsí, mo fẹ́ rí yín fún àwọn ọ̀rọ̀ kankan ní sà.
Ṣé o rántí ibi tí mo gbé ẹ lọ last week?
Ẹ àwọn properties kan tí mo lọ fi hàn ẹ́.
Yeah, mo rántí sir.
O rántí? Ẹ̀hẹ́n. Ọ̀rọ̀ yẹn ni màá ti lọ́ọ̀yà ń sọ lọ́wọ́. And ilé-iṣẹ́ tó wà níbi ẹ̀gbẹ́ building yẹn gangan, mo fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa ṣe alákòóso ilé-iṣẹ́ yẹn àti building yẹn láti ìsinyìí lọ.
Thank you, sir. Ẹ ṣé gan, sir. Ẹ bọ kábíyèsí, mo wá rí fáwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ni, sir.
Ẹ tí ẹ ní sùúrù náà, ọ̀rọ̀ tó bá tiẹ̀ fẹ́ rí mi fún tí ẹ yìí dúró náà, kó jókòó ká discuss ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Mo fẹ́ jẹ́wọ́ àwọn kọ̀ọ̀kan fún yín ni, sir.
Ó sì ń wo lọ́ọ̀yà mi nìyí o. Kò dẹ̀ sí ìdí méjì tó ṣe wá sí bíbá ju ọ̀rọ̀ ibi tí mo gbé ẹ lọ ní last week.
Ẹ ṣe rí.
Ọmọọba ni ẹ, kí ló ń bà ẹ́ lẹ́rù? Sọ̀rọ̀.
Kábíyèsí, ọmọ tẹ́ ń pè lọ́mọ yín yẹn, èmi ni mo fún olórí lóyún tó fi bí ọmọ yẹn.
Ọgbọ́n àgbọ̀njù a máa dání láàmú.
Ṣé mi ò sọ fún ẹ? Ó kù wákàtí kan, ìṣẹ́jú kan tó máa tó tẹ́.
Òye ànílàníjù a máa fìyà jẹ ní láìrò tẹ́lẹ̀. Ọgbọ́n àgbọ̀njù ó a máa dání láàmú.
Sórí, èmi ṣetán láti bò ẹ́ láṣìírí o. Sórí ọmọ yẹn, I will still adopt her as my daughter.
Òye ànílàníjù a máa fìyà jẹ ní láìrò tẹ́lẹ̀.
Ayé ò ní bá wa gbọ́ pé mi kọ́ ni mo bí. You still remain my olórí.
Ọlọ́gbọ́n ayé tẹ́tí kò máa gbọ́ o.
You're still my queen. You see that girl, Adebonola?
Olóye ayé tẹ́tí kò máa gbọ́ o.
She is my biological daughter.
Òòṣà òkè ló ní gbogbo ọgbọ́n lọ.
Can't you be happy for me at least? Sórí ọmọ mi, Adébọnúọlá yẹn, èèrà kankan ò gbọ́dọ̀ rí.
Elédùà ló ní gbogbo òye lọ. Ìmọ̀ rẹ̀ ewúlo láìsí ìbẹ̀rù òòṣà òkè o.
Ìyẹn tó bá jẹ́ wípé ìwọ náà ò ṣọ́ ẹnu ara ẹ̀. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, wọn ní tó bá dénú ẹ̀ á tó dédé.
Òye rẹ̀ ewúlo láìsí ìbẹ̀rù òòṣà òkè o.
Ọ̀rẹ́ mi dà.
Zelie bó gbọ́n bí bàbá mọ bí ọ̀pẹ̀lẹ̀ ẹsẹ̀ nílé tọgbọ́n ayé ní kókó méjì aṣọ.
Òjọ́lá Bíntù ni o. Ká ní kì í ṣe Bíntù. Èmi ní délé ẹ̀. Àtijọ́ yìí tó ń wá sílé mi, orí mi tí mo béèrè ẹ rí, orí mi tí mo débí rí, mi lè débì. Òjọ́lá Bíntù.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣé òun ti wà rí ń sìn? Gbogbo ìgbà ni mo lè ń sọ fún ẹ. Àbí kí láǹfààní ọ̀rẹ́ tá à ń bára wa ṣe? Ká máa bára wa sọ̀rọ̀, ká má lè gbọ́ síra wa lẹ́nu. Kódà ó ṣàǹtí gan ni wọ́n dẹ̀ deserve, wọ́n deserve pé kò bẹ̀ wọ́n. Ẹ́ ṣé wọn náà ti rí gbogbo ẹ̀ ń sìn?
Àǹtí mi, ẹ má bínú, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Àmọ́ ṣe bẹ́yìn lẹ kò fún mi níyà. Ta ló yẹ kó dúró sẹ́yìn mi, kó wà lẹ́yìn mi ti gbé báyìí nígbà tí mo ń tẹnu mọ́ pé mo fẹ́ gbé kàn mí lọ sí court? Ṣé nǹkan tí kàn mí ṣe dání? Kàn mí deserve láti lọ sí court ni now. Ẹ wo ẹ wá gbogbo yín wá ń blame mi, ọ̀tún blame mi, òsì ń blame mi pé nǹkan tí mo ṣe ò dáa, àṣejù tèmi ti pọ̀ jù, kinní kan kinní kan.
Àṣẹ ní blame ẹ̀. Àṣẹ ní blame ẹ̀, ìjẹ́ ẹbí ló ń jà náà. Kàn mí wá sọ́dọ̀ mi, ó dẹ̀ wo àwọn ẹjọ́ kan fún mi.
You choose to treat me anyhow you like. I don't know why. Why do you choose to treat me anyhow you like? I don't know why. I know my right. I know my right. I know my right. I know my right. Oh girl, I'm not a fool.
Tí mo ṣe láti máa rojọ́
I'm not a fool. I'm playing cool. I'm playing cool just for the good of you and me. Ojú kòró,
mo ṣe too nice, mo ní fún mi lẹ̀.
Ojú kòró,
Wọ́n má ṣe mọ́ ti tó, má lo agbára torí nǹkan tí mo lò, oògùn tí mo lọ lò ló ń react lára mi. I want you.
Má fẹ́ tọ́ mi
Má lè jẹ́ nǹkan kan small small.
Tẹ́tí kò gbọ́.
Kàn mí kí ni gan?
I'm
Kí Kí ni náà? Ah! Tó bá lóògùn tó ń react lára ẹ̀, ó dẹ̀ mọ́kàn kúrò ńbẹ̀. Ah! Ṣọ́n fi ṣí ẹ ni.
Owó ní ká fowó ròyìn kó má lè kán ní lójú.
Bí a kì í dẹ̀ bọ́ta kúrò nínú ilé fún ẹ, kí bọ́ta kúrò nínú ilé fún ẹ ló máa tẹ́ ẹ lọ́rùn àbí?
Balógun ẹrú ta lẹ́gbẹ̀rún ìwẹ̀fà. Tẹ́nitẹ́ni tẹ́kísà ń tà tán.
Kàn mí! Ah!
I know my right, I know my right, I know my right, I know my right, oh girl, I'm not a Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ. Alẹ́ ọjọ́ kan fẹ̀rẹ̀ dé fẹ́mi àti ẹ, tọ́lúkúlùkù yóò gba èrè ohun tó ṣe. Alẹ́ alẹ́ ọjọ́ kan ní alẹ́ alẹ́ ọjọ́ kan. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun, bó ṣe ṣe ìmọ́lẹ̀, ṣáà tí máa ṣe lọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́. Bó ṣe ṣe òkun.
Ẹ́ ọ̀rẹ́ mi, ó ṣàdúrú nǹkan tó pọ̀ tó yìí. Ṣé wàá rí nǹkan tó cause fún ẹ báyìí? Just a simple mistake ní ọjọ́ àyájọ́ olólùfẹ́ tó yẹ pé ìwà àti ọkọ ẹ tó yẹ kẹ́ fi ìfẹ́ rọra yín, kẹ́ lọ sí sọ́mọ̀ keje, kẹ́ tún padà, kí mo yọ máa bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, kó ní pé ẹ celebrate love ni. Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀? Ṣé rí nǹkan tó fà sí rẹ lọ́rùn báyìí?
Ó wá ní mi ìgbé lẹ́yìn ẹ̀, mi ìgbé lẹ́yìn ẹ̀ báwo ni? Alẹ́ ọjọ́ kan báyìí ó sì fi bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ́ ká sọ̀rọ̀ fúnra wa báyìí ká gbọ́.
Just one night, one night péré. Ah, wọ́n kí ló fẹ́, kí ló orin wo la fẹ́ kọ sílẹ̀ àǹtí? Ká tẹ̀ kọ́kọ́ yanjú títí iná, ká wá mọ the next step báyìí tá máa tẹ̀lé. Òun ni mo ṣe kọ́kọ́ dúpẹ́ pé mo pè yín, ẹ̀jẹ̀ mi, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Ọlọ́run á jẹ́ ká máa rí yín bá ẹ kúkú pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Ṣebí ká sọ̀rọ̀ fúnra wa ká gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Dáadáa ni.
Ẹ bí la fẹ́ tì sí àbúrò yín ni, ọ̀rẹ́ tèmi náà ni, ọ̀rẹ́ kan ṣoṣo tí mo ní rè tí mo tajọ́ ń bára wa sọ̀rọ̀ ọmọ ìyá àti bàbá. Ẹ ṣo ti rí nsìn?
Kò sí ohun tá a fẹ́ ṣe sí báyìí nísìnyí. Kí la fẹ́ ṣe sí? Ó ti lóyún, ó ti lóyún ná. Solution la máa wá.
Hey.
Ó ti lóyún, ó ti lóyún.
Sọ fún ẹ, sọ fún ẹ, sọ fún ẹ, sọ fún ẹ, sọ fún ẹ títí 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 tí ò gbọ́.
Ọgbọ́n àgbọ̀njù a máa dání láàmú. Òye ànílàníjù a máa fìyà jẹ ní láìrò tẹ́lẹ̀. Ọgbọ́n àgbọ̀njù ó ọmọ dání láàmú. Òye ànílàníjù a máa fìyà jẹ ní láìrò tẹ́lẹ̀.
My love.
Ọlọ́gbọ́n ayé tẹ́tí
Ní kí wọ́n bẹ̀ mí. I'm sorry for everything. Pé àṣìṣe ò kọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni kò dé kọ́gbọ́n. Mo mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ àfọwọ́fà mi ni. And I'm deeply sorry. I'm so sorry, Kànmí. Dáríjì mi. Please.
Tèmi, Ó ṣe mí.
Ó ṣe mí.
I know I love my wife. And I love her dearly. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mo mọ̀ pé àṣìṣe ni. Kò ń ṣe pé o mọ̀ọ́mọ̀ ṣe, kò dẹ̀ ń ṣe pé èmi náà mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tí mo ṣe. Èmi láṣìṣe tèmi, ìwọ náà ní títí ẹ. Kò ń ṣe pé a mọ̀ọ́mọ̀ ṣe. Ó tọ́ ọbẹ̀ ni pé mo ti dáríjì ẹ́. Because I love you.
Kọ́mi, are you sure?
Ṣé wọ́n máa ń fi mùdákù ṣeré ni? I am 100% sure.
Like seriously, ó ti dáríjì mi.
Àbá, ó ti tán.
But there's still one thing I want you to do for me.
Bí mi.
Mi ò ní fẹ́ kémi àti ìyàwó ẹ̀ ká jọ gbé papọ̀. Ṣé o mọ̀ pé kò sí bá ṣe máa rìn torí ò ní mi. Mi ì dẹ̀ fẹ́ wàhálà fẹ́mi mi mọ́.
Ẹ lè jọ gbé papọ̀. A ṣe tiẹ̀ lọ́tọ̀, wàá ṣe tiẹ̀ lọ́tọ̀. Àti pé kábíyèsí gan ti ló ń travel. Lóòótọ́ àjọ máa lọ ni, àmọ́ kò lè póṣù kan èmi àti padà wálé. Anytime tó bá dẹ̀ fẹ́ wálé náà, ilé wà tó máa máa gbé. So there's no problem.
I'm so sorry.
Come here, it's okay. Hmm? Come sit down.
Alẹ́, alẹ́, alẹ́ ọjọ́ kan. Alẹ́, alẹ́, alẹ́ ọjọ́ kan ni. Alẹ́ ọjọ́ kan tó jẹgbẹ̀rún ọdún lọ. Alẹ́ yìí le o, alẹ́ yìí le o, alẹ́, alẹ́ ọjọ́ kan.
So gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ látẹ̀kan, má gbàgbé o.
Yes, sir.
Mo fẹ́ kó fi sí ọwọ́ òsì ẹ̀, because tó bá wà lọ́wọ́ ọ̀tún, ó máa kó má lọ fi jẹun.
Yes, sir.
Ṣó ń gbọ́ mi?
Yes, sir.
Ẹ̀yin lójú mi ni o. Do you get me?
Yes, sir.
I want you to take proper care of her. She's the apple of my eyes. I need not tell you that.
Yes, sir.
And my dear, ìlú nílùú lẹ́ ń lọ yìí. Ẹ láti máa tẹ̀ jẹ́jẹ́. Take things easy. Ìlú tẹ̀ ní ìyá tẹ̀ ní bàbá lẹ́ ń lọ yẹn. Wọ́n láti mọ ọmọ ẹni tí wọ́n ń ṣe.
Yes, sir.
Are you hearing me?
Sure.
Kó dẹ̀ respect ọkọ ẹ̀. Torí wọ́n ní ọkọ ni olówó orí aya. Is what I'm saying clear? Wọ́n ní kò sí bá ṣe máa lù tí ò ní dùn. Mo wá gbà ládùúrà pé àwọn alálẹ̀ ilẹ̀ yìí, tẹ́ bá ṣe ń lù ló máa máa dún fún yín.
Àmín sir.
Ẹ ní ṣìṣe, ẹ ní ṣílẹ̀tẹ̀.
Àmín sir. Àmín sir.
Ibi táwọn kan ti ń wá bó ṣe ṣòro fún wọn, Ọlọ́run ò ní jẹ́ kó ṣòro fún yín.
Àmín, àmín.
Àmín sir.
Ẹ ní agbára àwọn tí èmi náà gba adé lórí wọn, wọn ò ní jẹ́ kẹ́ ṣílẹ̀tẹ̀.
Àmín sir. Àmín sir.
Ẹni tẹ́ bá wá ń ṣe nǹkan, kẹ́ máa rántí ilé, kẹ́ dẹ̀ rántí ọmọ ẹni tẹ́ ń ṣe. Mo wá fi Elédùmarè sí i.
Yes, sir.
Tó bá máa fi tó another 3 weeks time, èmi náà join yín, máa kàn yín lára. Ṣé gbọ́?
All right.
I wish you safe trip.
Thank you so much.
Yes, sir.
Thank you very much, sir.
Thank you.
Thank you, sir.
My darling, be good, okay? Go respect ọkọ ẹ, okay? Bless you.
Amen.
And you,
Sir?
drive carefully.
No problem, sir.
Alẹ́, alẹ́, alẹ́ ọjọ́ kan. Alẹ́, alẹ́, alẹ́ ọjọ́ kan ni. Alẹ́ ọjọ́ kan tó jẹgbẹ̀rún ọdún lọ. Alẹ́ yìí le o, alẹ́ yìí le o, alẹ́, alẹ́ ọjọ́ kan. Ayé yìí, ayé yìí lọ, ayé yìí lọ o, òbírí láyé. Ayé yìí, ayé yìí.
Obìnrin láyé, obìnrin láyé, ayé yìí, ayé yìí, ayé yìí, sẹlẹ̀mà ẹ̀yà, sẹlẹ̀mà ayé yìí, ayé yìí lọ, ayé yìí lọ, obìnrin láyé, ayé yìí, ayé yìí lọ, ayé yìí lọ, obìnrin láyé. Ayé yìí, ayé yìí lọ, ayé yìí lọ, obìnrin láyé, ayé